Ọ̀gánilá ọ̀gánilá sá.
Mr. Muse, ẹ ó bẹ́ẹ̀ ń ṣọwọ́ tẹ́tẹ́ látàárọ̀, ká ní mo mọ̀ ní màá ti dúró dápà.
Ọ̀gánilá o,
Ẹlẹ́gbọ̀n àgbà mi náà kéré nu ká fọkọ̀. Mo ń fọ kíní ifá. Yọ ń ṣe tán ní ìṣẹ̀dá kan, ẹ má bínú.
Ẹ̀gbọ́n, ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú. Músẹ̀, ìwọ náà kọjú máa ń tó ń ṣe, máa ń tó ń ṣe. Nígbà àwọn ọ̀gbọ́kọ̀ fún ọmọ bó ti ń bẹ̀ mí pé kí n jẹ́ kí n bá wọn sọ̀rọ̀ fún ọ, kó lè gbọ́kọ̀ fún ọ. Gbogbo àwọn ẹlẹ́dàá àwọn ará lọ́ra òun ló fi ń bẹ̀ mí. Òun ni wọ́n gbọ́kọ̀ fún ọ tán tó bẹ̀rẹ̀ sí ní hùwà wèrè báyìí nísìn. Tẹ̀pá máa ń tó ń ṣe o.
Tí mo wá dá dúró ni torí òun náà bẹ̀rẹ̀ tiẹ̀.
Ṣé mo ti ń fọkọ̀ ló ṣe ń fọkọ̀?
Apá, apá.
Sá.
Do you know this is very embarrassing?
Ó tí ẹ bá fọkọ̀ yìí dáadáa, tí n bá parí eléyìí máa lọ fọwọ́ kun lọ.
Mi ní gbé mọ́tò wá bímọ o.
Ẹ má bínú, ẹ má bínú. Musa, mọ́ tó ń ṣe.
Ẹlẹ́gbọ̀n àgbà bí akọ́nọ́ mi fọkọ̀.
Ẹ má bínú, ẹ má bínú. Yọ̀ọ̀bà yín ṣe ìwọ náà máa wọn fọ dáadáa. Ẹ pamọ́.
Ṣé wọ́n wá dá dúró ni?
Ọ̀sán àdìgbò mo ṣe ń fọkọ̀ ọlọ́kọ̀. Ẹ pamọ́ bá wọn fọkọ̀ wọn dáadáa náà.
Ọlọ́run má jẹ́ fọ mọ́tò kékeré láyé mi. Ọkọ̀ mi náà tún gbé dé, mo sáà ń fọ bẹ́ẹ̀sì, mo ń fọ bẹ́ẹ̀sì ni.
Ọlọ́wọ́ bá wọn.
Ilẹ̀ ọba akẹ́sẹ̀ irúnmọlẹ̀ ọba abẹnẹjà bàbá àgbàlagbà bàbá o bàbá o.
Ẹjọ́ pọ̀ kú.
Ẹ̀rí gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gẹ́ ń dùn ẹ̀gẹ́ ò dùn o, bàbá náà wọ́n ṣe bẹ́ẹ̀ ni o. Bàbá àgbàlagbà fún àgbà ẹ mú kọ́kọ́rọ́ ọkọ̀ wa kí n sáré mọ gbọ̀nú ẹ̀ lọ́rọ́.
Kọ́kọ́rọ́ wo ni?
Ẹ rí pé bẹ́ẹ̀ sì ló jẹ́wọ́ mi báyìí, GLK náà ni wọ́n ṣe gbẹ̀rí ẹ.
Má wọlé, o lè bá mi fọ. O mọ mọ́tò fọ̀ náà. Wà á kàn fọ mọ́tò balabala bí ìpójú pa.
Nígbà tí wọ́n sọ̀tà jẹ́ yín sì wá fọdún mọ́tò ilé balabala. Ṣé àṣẹ ń foyín sọ̀rọ̀ ẹnu yín ni?
Bọ̀bọ̀, o lè bá mi fọ. Má wọrí.
Ẹyẹ eré yín ti pọ̀ jù jáde. Ẹ sálẹ̀ kí wọ́n bá mi ṣeré.
O lè bá mi fọ mọ́tò, kí ló ń ṣe ẹ̀ wo ni ṣeré ṣeré ń bí?
Ẹ sọ ẹgbẹ́ ń dùn yín.
Ẹ wo ọba kẹsẹ̀, ẹ̀gbọ́n ẹ náà kéré nu ayé mi náà máa ń fọkọ̀. Tí n bá ìfọ ilé ìtàn ní ìsìn bá ń fọ̀ tí ó mọ̀. Ẹ wo, ó ti parí eléyìí, táyà ló kù. Tí n bá ìfọ táyà tán, ìwà bá ń fọ.
Má wọrí, máa ṣiṣẹ́ ẹ lọ. Apá ń fẹ́ kó fọ mọ́tò yìí. Apá.
Apá bísí ọkọ̀ wà lọ́wọ́ ẹ̀, àwọn kan ń lọ ilé olókùn ní ìsàwọn bíi méje ní tán ti pè wọ́n kó mọ́tò wọn bọ̀, òun náà ni ó sì fọ̀. Ṣùgbọ́n kí n má da yín dúró kí n sáré bẹ́ẹ̀ yìí fọ̀ kó kú mẹ́ẹ̀.
Má wọrí, èmi náà kánjú. Tó bá ṣe tán, á bá mi fọ.
Ẹ wo ẹ̀yin ọba, ẹ jẹ́ káwọn méjèèjì yìí kan pawọ́ pọ̀ tán bá ti jọ ṣe tán ṣe tán, bóyá kan bá yín fọkọ̀ yín. Bẹ́ẹ̀ tí ń wo mi, mo bí sí o. Tí má ti fọ mọ́tò ìtàn nìsín, mọ́tò kan wà ń ta tí ò rí bí wọlé, màá tún fọ mọ́tò náà. Bíi 2 hours ni mo sì fẹ́ lò. Ẹ dákun, ẹ jẹ́ ká bá yín fọkọ̀ yìí.
Apá, take time ẹ̀, bó jẹ́ 3 hours, màá dúró díẹ̀, wọ́n ló máa fọ mọ́tò yìí.
Àbí 5 hours. Ẹ dúró.
Òun ló máa dúró náà.
Ọ̀daràn.
Ẹ jẹ́ bẹ́ẹ̀ jọ tẹ́ ẹ bá rògbòn àsáré pé nǹkan bẹ́ẹ̀ sí wáyé.
Mi kánjú wáyé, so mi lè kánjú lọ so.
Bó o lẹ sí mọ̀ pé kànjú wáyé. Gbogbo èèyàn ọmọ tó bá ti bọ́ operation bì báyìí, ẹ kàn mọ́ sọ, ẹ kàn mọ́ ṣe, ẹ mọ́ ṣe bákan bákan lára. Nígbà tẹ́ ẹ wò mí sùsù tẹ́ ẹ sọ fún mi pé èmi mọ́ fọ mọ́tò balabala. Nígbà tí wọ́n sọ̀tà jẹ́, ọwọ́ díẹ̀ díẹ̀ lára ń fẹ́. Ó yẹ kí ẹ máa pín mi náà lé díẹ̀ díẹ̀, mélòó lára pa? Ó bá mi bí sẹ́ẹ̀rí bá ṣe dáká wọ̀ sí tàbí Ọlọ́run dá mi tìlẹ́gbọ̀n níbi mo mọ ẹ̀yin lẹ́ni àkọ́tẹ́ sọ pé mi ò mọ mọ́tò fọ̀. Ẹ sì dé, mo dé, mo pọ́n yín lé, mo káwọ́ sókè, mo ṣe gbogbo ẹ̀. Mo lẹ́gbẹ̀ẹ́ òdùn yín ẹ̀fẹ̀ kíyàn ni láàárín èmi àti sẹ́gbẹ̀ẹ́ òdùn yín. Sẹ́gbẹ̀ẹ́ òdùn yín láàárín èmi àti sẹ́yìn náà, ẹ̀yin náà sábà fẹ́ gbẹ̀ǹdùn yín. Ẹ wá wò sùsù ẹlẹ́mi ò lè fọ mọ́tò yìí. Kí ló dé? Kí ló dé pọ́n mọ́tò yín lébi ẹni pé àwọn àwo ní ń lò? Bẹ́ẹ̀ ló bá wọn wọ́n gbé àkàwọ̀ àkàwọ̀, kí ló wà nù tẹ́ gbé kalẹ̀ yìí? Kí ni? Ojú kan ti dùn ìpàdé gbogbo nǹkan tẹ́ ẹ̀ bá mi drag yẹn, ẹ̀ ń bá mi perform dáadáa.
Hello, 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 you don't talk to customer anyhow. Customer is always right.
Ẹ má bàrà yín jà, ẹ má
Jẹ́ bẹ́ẹ̀ ta ni.
Máa gbọ́ bí wọ́n lè ṣe ń bá mi
bàrà yín jà,
Àṣẹjẹ bẹ́ẹ̀ ta ni.
sọ̀rọ̀. Máa gbọ́ bó ṣe ń bá mi sọ̀rọ̀.
ẹ má bàrà yín jà.
Sọ́wọ́n àwọn fún wọn lójú mi ni. Customer is always right now.
Ẹ ní sùúrù. Kí ló dé ń ṣe báyìí? Ṣé torí pọ́gọ́ òsì ń sọ nísìn? Kẹ́ mọ̀ jà ká mọ́ lè bára wa wí, kẹ́nu wa mọ́ lè kára wa àbí sọ́dà bẹ́ẹ̀. Ẹni tó ń bá jà tó ọ̀ràn jùmọ̀ yìí, sọmọ ẹ̀jẹ̀ sọmọ pàgbàlagbà ẹni tó ju ọ̀lọ́ ni, sọmọ kẹ́gbọ́n rẹ lọ́jẹ́.
Lákòóso ọmọ ẹ̀jẹ̀ mi ni.
Ìfẹ́ mọ́ ẹ̀jẹ̀, ìfẹ́ mẹ́ni tí sógun fún ọ. Sọlẹ́ni tó ń wò yìí, àgbàlagbà ni, ní tó ní òsì níwọ̀n bí ọrẹ́.
Dákun, kí ló ní?
Ẹ bá jọ máa ṣẹgbẹ́ kan náà, àgbàlagbà ni ó lè ràn. Ẹni tó ń wò yìí, tó yẹ kó súnmọ́ dáadáa ni orin súnmọ́. Ọmọ tó ní eléyìí ti kó nǹkan jọ tipẹ́tipẹ́. Ṣé nítorí pé ó ṣe fìlà pẹ́ kí? Bí ìgbà tó lógbò bá jẹ jọgí, bó ti ń wò yìí, ìjọ tó bá sáyọ, tó bá bẹ̀rẹ̀ sí ní ká bòròbòrò gbogbo ohun tó ní láyé rẹ̀ báyìí, wọn bí ẹrẹ tó ó lè gbọ́ ọ̀fù tó fi sálọ. Lẹ́jìtì sí ni kẹ́ ẹ parọ́ ó ní nǹkan o. Àwọn àgbàlagbà ní bá rìn ẹgbàá ẹgbàjọ́ ń dá sọ̀wọ́ o. Ọlọ́mọdé àwọn padà sí aburú nìkan ọmọ tó ń ṣe ìlọ́ra o, ọmọ tó ń ṣe múṣẹ o. Ẹlẹ́ẹ̀kejì, tó bá sọ̀rọ̀ kékeré fún ọ, ó yẹ kó lè múṣẹ. Ọlọ́gbọ́n tí bá ń ṣe mí òmùgọ̀, ó ní bó ti jẹ́ o. Ọ̀rọ̀ lásán lásán là ń sọ fún òmùgọ̀ tí ọgbọ́n mu. Gbogbo alájọ lówó yìí kò jẹ́ bó ṣe jẹ́ ire o.
Ọ̀rọ̀ àgbẹ̀ tí ẹ fẹ́ tà tí wọ́n fẹ́ yẹ̀ láwé àbí? Ẹ́ àjòkú díẹ̀. Ẹ táwa ló mọ̀
Ọmọ ìyá ta lọ́lọ́gbọ́n, jọ wá ta lòmùgọ̀ ta lọ́lọ́gbọ́n.
Ṣé bá gbàlagbà ni ọ́ sàmì sí ọpọlọ ta ọ ni? Fèsì ọ̀kọ̀ọ̀kọ̀ mọ̀, fèsì ọ̀kọ̀ọ̀kọ̀ mọ̀ bọ̀, ebi ọ̀dà wájú gbogbo wa lọ.
ẹ tọ́pọ̀ ló ẹ ti yẹ.
Mo fọ bọ̀mátì kì í bí yìí. Ṣèbí bẹ́ẹ̀sì là ń fọ yìí tí wọ́n wálé ayé mọ́yà. Gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ sọ̀nà àtẹ̀ ń kóra yín káàkiri, mélòó ni yín lóníwèé? Tí kọ́sítọ́ọ̀mù tó bá wọ bí ní ìsìn bọ́n ṣe wà yìí, mo mọ̀ pé wọ́n gbé mọ́tò yìí lọ.
Àwọn wíṣọ ìwòsàn bí bẹ́ẹ̀ sì kan ni ẹ nọ́mbà lásán ló wà ń bẹ̀. Kí lẹ̀ ń lò tẹ́ ń customize ẹ apàṣẹ àbápèsè àbí kí lẹ fi bẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ̀ bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ lè dédìí ìrókò mọ́tò tẹ́ ẹ lè gbé ẹ lè gbé dé Ṣàngó ẹ mọ̀ sá fún kọ́sítọ́ọ̀mù ni. Ilé ayé mi kò ní ẹ tẹ́ ẹ lè mọ bá fa o tẹ́ ẹ bá wọnú mi èmi gan bá yín dọ́gba màá dúró báyìí bẹ́ẹ̀ ṣe wà yìí. Ṣé ẹ ní wèrè tó jì gan ni.
Tí fìlà wọnú orí rẹ̀ bí apẹ̀ ẹ̀tọ́.
GNK wọ́n máa gbé mọ́tò dúdú kan náà mọ́tò tó yẹ pé
Ẹjọ́ pa ó.
Ẹjọ́ ní fọ́.
Ṣé Mercedes Benz? Àwọn Mercedes.
Iṣẹ́ ló ṣe dá ṣe.
Ẹ̀jẹ̀ àánú mi apá yìí ń ro mí. Ẹ bá ń fa dáadáa.
Kí la yóò?
Kí ló dé?
Ẹ bá ń fẹ́ gbọ́ tòlótò ogun yìí.
Àwọn àlẹ́ fọ́tò gògògògò tó wà lẹ́yìn o.
Wọ́n ilé fẹ́ egun òtòlótò torí tí mò ń fọ́ ọ̀sẹ̀ kò yàtọ̀ sí bí ẹni pé wọ́n gbé ọ lọ síbi tó ti ń to egun. Mo ń bọ̀ to egun ní oṣù gbọ́dọ̀ farabalẹ̀ tó dọ̀ àgbọ́dọ̀.
Musa Sanusi Ọlọ́run fẹ́ ṣàánú rẹ̀ ni. Kí ló fẹ́ kọ́ mi lápá?
Mo fẹ́ mo ń ṣàánú oṣù lọ́nà òun fẹ́ ṣàánú.
Musa Musa òun wá apá bí ẹni pé ọjẹ́ ọ̀dàlẹ̀ sọ fẹ́ dà mí.
Tiẹ̀ náà mò ń ṣe.
Ọ̀dàlẹ̀ bá lè kú ẹni dàlẹ̀ ó balẹ̀.
Ẹ sá wà lé àwọn ni àbá amúlẹ̀ ìwó lọ dalẹ̀.
Irọ́ sọ́mọ̀ pé gbogbo tá a bọ̀ ṣe nísìn bí gbà téèyàn bá ṣe ìwí balance ni.
Ẹ so wá rí alignment lọ fẹ́ ṣe. Àmọ́ ó yẹ kó wà confidence ó ti yọ báwọn.
Tó bá ń gbọ́ pé ọmọ ọwọ́ ìkú lójú ọwọ́ ọmọ ẹsẹ̀ kú lójú ẹsẹ̀ òun là ń ṣe fún ọ yìí.
Ẹ ti wá fẹ́ pa ọmọ mi dé lójú mi dé.
Kò possible. Sórí mo mọ sọ kíní kan fún ọ nígbà tó jẹ́ pé wọn náà tá bá gbélé wá ìwọ ló ń fọ̀, tá bá gbé tọ̀ wá ìwọ ló ń fọ̀, sọmọ para ní máa padà fàbọ̀ sí mi at least díẹ̀ díẹ̀ náà.
Kẹ́nẹ̀.
Sórí tí mo fẹ́ ṣe fún ọ, ọmọ pé kíní kan ní rest in peace. Sórí gbogbo àwọn egungun ara rẹ tí ń ru ẹ, mo fẹ́ kó everything lọ rest in peace.
Má ṣe má ṣe.
Kọ́wọ́ rẹ.
Mo ní mo ṣe.
Bọ́lá ṣe ní mọ̀ dùn ọ́.
Yé olórí burúkú ni Sanusi. Láti kọ́ fẹ́ mi jà rẹ́ sùn mo ṣe sàgbà mi. Sanusi
Sórí tí mo ṣe.
Kẹ́nẹ̀ kẹ́nẹ̀.
Ẹ mọ̀ wọ apá ẹ mọ̀ wọ rí Ọlọ́run bá ti ń bá ní tí gbọ́ bùkátà ẹ̀dá Ọlọ́run bá ń gbọ́ bùkátà mi.
Káfílẹ̀ fún ọ.
Ọlọ́run bá ń fún ọ.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Káfọ́ mọ́tò tó mọ́ lóló.
Mo kí gbogbo yín,
Ọ̀kan ṣoṣo àràbà ìdírabà.
ẹ kú iṣẹ́. Ẹ bá kún bí agbára Ọlọ́run ilé iṣẹ́ tí Ọlọ́run bá ń dálẹ̀.
Àmì Ọlọ́run ọ̀gá.
Mo wá kí ẹ wá fá. Mo ní láti commend ẹ púpọ̀ effort ẹ. Èyí tí mò ń rí ó pọ̀, ṣùgbọ́n èyí táwọn customers ń sọ ló pọ̀. Wọ́n jẹ́ pé ẹni pé òun try gan-an, ó dẹ̀ mọ́kọ̀ fọ́ gidi.
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀, mo dúpẹ́, mo dúpẹ́ sà, ẹ ṣé gan sà.
Ṣé ẹ rí apá tí wọ́n ń pè ń torí pápá rẹ̀ gùn ni o, kò ní liver kankan, kò ní value kankan. Ṣé ẹ rí lọ́wọ́ tán ń pè mí ní ìsìn lọ́wọ́ tí mo wà ní ìsìn bàbá, mo ti kàn ní mápá. Bẹ́ẹ̀ ni.
Orúkọ wo ló ní kán máa pè é?
Orúkọ táwọn èèyàn ń pè mí lọ́wọ́lọ́wọ́ báyìí, kàn ní mápá ni. Ọ yóò rí apá ní 2 in 1 ni mò ń lò nísìn, kàn ní mápá. Mọ́tò tí n bá gbámú ní ìsìn bàbá, tí mo bá fọ̀, máa fọ̀ tí ó funfun ni. Tọ́lọ́run bá tún wá fẹ́ gbé bí ṣe ń ṣe dé kọ́lọ́n kọ́ wò yín ṣoṣoṣo kó sọ yín di mọ́tò. Tó bá fẹ́ sọ yín di mọ́tò ọ̀gá, ẹ jẹ́ kó sọ yín di B2C. Kí n wá fọ̀ yín pẹ̀lú level tí mo wà yìí, orí level tí mo wà yìí. Ọ̀gá, tí n bá fọ̀ yín, Ọlọ́run ọba ń gbọ́, ilẹ̀ ẹ̀kẹ́ yín méjèèjì yóò parẹ́.
Má dáfó lórí ẹbí, wàá fọ èmi. Ilẹ̀ ẹ̀kẹ́ tèmi á funfun á parẹ́.
Mi ì ṣeré.
Ṣé ìjẹ́ pé ó yọnu? Bó jẹ́ analyse ẹ̀, mo rò pé ibi tó fẹ́ gúnlẹ̀ sí ibi ayọ̀ ni, àfi bí òṣì ló fẹ́ gúnlẹ̀ sórí ẹ̀yìn ni.
Ọ̀gá, ṣé n tí mò ń ṣàlàyé ẹ̀mí àlàyé tí mò ń ṣe ni pé sẹ́ẹ̀rí tí n bá fọyín bí ẹni pé èèyàn di Kampala ni o, ibi yìí lè funfun tán pátápátá kí bí máa funfun díẹ̀ díẹ̀ bí ẹni pàwọ́ èèyàn sá, màá fọyín níbo màá gbọ́ yín gbòkú.
Ó ti yá wèrè. Tó bá fẹ́ tẹ́, má tó rí ìpín tiẹ̀ mọ́. Ntọ́gbọ́, má fi mi ṣàkàwé ọ̀rọ̀ wọn láyé ẹ̀ tó máa fi kú.
Ọ̀gá, mo ti gbọ́ yín. Ọ̀gá, mo ti gbọ́ yín. Bọ̀ kí ni yẹn ń rí bákan?
Quiet, quiet.
Olúfọ̀fọ̀ 34, kí ló dé tó ń fi ẹlẹ́dẹ̀ẹ́ ní ẹlẹ́ni gba ìpè náà? Olórí ẹbí yín kọ́ ni ẹ̀yìn bọ̀dá yẹn fi ní block industry.
Ara kìí sá.
Àwọn kọ́ wọ́n dá wa ní.
Wọ́n dá wà rẹ̀.
Kí ló tó wá ń fi orí wọn gba ìpè? Kọ́ dá bó ti ń ṣe yìí, kọ́ dá bó ti ń ṣe yìí.
Àbá má ń tirẹ̀ bẹ́ẹ̀ fún. Físílẹ̀ jọ máa ṣòṣe. Òun á fọ èmi máa fọ, òun á fọ èmi láyé kẹ́mi á fọ dànù.
Ọ̀rọ̀ kọ́rọ̀ àsọjú ọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ náà ni ó mọ wí.
Sanusi àbí kí lórúkọ tiẹ̀?
Òun ni Sanusi.
Bẹ́ẹ̀ ni sà.
Kí lórúkọ wọn náà?
Musa.
Músẹ̀.
Má filẹ̀ o, má bá sọ̀rọ̀ rubbish. Òun ìwà afọ èmi, ìlà ẹ̀kẹ́ mi á fọ dànù. Orí ẹ̀ ti dàrú.
Nǹkan tí mò ń tàn láti explain ní ayé tiẹ̀ náà bẹ̀lẹ̀ ń sùn
Ayé ẹyẹ sá Sanusi.
Músẹ̀, Músẹ̀.
Wọ́n fẹ́ àwọn kọ́ máa fẹ́ mi ẹ̀gbẹ́
Pọ́pẹ́!
Gbogbo mọ́tò tí wọ́n fọ̀.
Bẹ́ẹ̀ni sà.
7, 3,500.
Èmi tó yẹ pé kó tó di pé mo dọ́dọ̀ yín, aka ọba wash náà ń pè mí.
Gbogbo mọ́tò tí wọ́n fọ̀ 10, 5,000 ẹ̀rí.
Ni mo fọ.
5,000. Èmi náà mọ̀ pé mẹ́wàá mo fọ. Àbí mo ṣe ń fọ mò ń kà á.
15 ní mọ́tò tó fọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Owó ẹ̀rí. That's 7,500.
Bẹ́ẹ̀ni sà.
Mo dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Pàápàá apá.
Sà.
Ó ṣé, mo dúpẹ́. Ṣọ́ọ̀bù náà kú lẹ́ẹ̀kan sí.
Ah.
Ṣọ́ọ̀bù náà. Ẹ Ọlọ́run á túbọ̀ máa bá mi fún yín ṣe, a máa fún yín fọ̀. Àtẹni tó fọ 10, àtẹni tó fọ 15, àtẹni tó fogún ọkọ̀, gbogbo alájọ nígbèga. Àbò fẹ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ah, senior ní ẹ, business staff ní ẹ, you can talk, yes.
Ẹ̀yin nọ́mà ẹ mọ̀ pé mo ní tálẹ́ǹtì kan yẹn ọmọ ríran.
Ẹ o máa rí nǹkan. Mo lálàá kan tí mo sọ fún ẹ tó sọ tún máa láyé ẹjọ́ ẹ, mo ti mọ̀ pé o ní spirit.
Bẹ́ẹ̀ni sà. Ẹ ṣe ń gbọ́ sà. Ṣé rí bí ẹ̀yin Musa ṣe gba owó lọ́wọ́ yín? Àmọ́ mi rí pé bó ṣe gba owó, ó fẹ́ lọ bẹ́ sódò, ẹ̀mí kan ló sọ fún bẹ́ẹ̀, òun náà sì ti gbà.
Ẹ
Fún díẹ̀ yìí tó bá kó mi, ń lọ bẹ́ sómi ni o.
ń gbọ́, ó ní nínú spirit pé òun rí pé o fẹ́ lọ kó sómi. Kí ló fà yẹn?
Ẹ sà, kò sí rọ́ńbẹ́.
Ah, ó dẹ̀ ti accept. Tó ló ti accept o. Why did you do that?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló dé? Ta ló instruct ẹ?
Nǹkan méjì ni. Alákọ̀ọ́kọ́, gbèsè tó wà nílẹ̀, owó yìí ò ká nǹkan kan. Bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀kejì, bẹ́ẹ̀ ṣe máa ń pọ́nlé lójú wa yìí, ó ń jẹ́ kó náà máa ríra ẹ bíi pé a máa sọ fún wa pé ọmọ alálùbáríkà lòun. Ẹ dákun, ó ń bára kálá wa ni.
Okay. Ṣé is that all?
That's all, sir.
Aláwọ̀ ẹ̀jẹ̀ olóko sómi.
Wọ́n máa sọ pẹ̀lú wa, ó di gbére o.
Hello? Musa, ó fi ìlọ́kó sómi.
Kí n lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ sà, tí n bá lọ, one spanner loss nìyẹn.
Ó dà pé ẹyọ kan náà ni, ìwọ náà ni spanner tó lọ sí yẹn. Adé kan akọ vacancy láti gba ẹlòmíì. Wọ ẹyọ kan ṣe náà ni.
Ẹ sà, ìyẹn túmọ̀ sí pé mi ò ní weight nílé iṣẹ́ yìí.
Ó ní ìwọ ló kàn decide láti lọ kú.
I've changed my mind.
Ó lọ mọ́.
No go anywhere. Mi ò lọ mọ́.
Oṣù olóhùn ló mọ́. Ló máa dúró. Ẹ ṣe ó jáde.
Jọba pa 25 ló fi jù mí lọ.
Over 2.5 ni.
Ǹjọ́ so gbé mi ní 2.5 ní àbí gbogbo àbò gbé mi láńdíkàpù mo kàn fẹ́ mọ̀ ni.
Araba ní bàbá, ẹni a bá ti bá lábàbá yìí, òun ni bàbá.
Kò sí wàhálà bàbá àràbà. Kò sí wàhálà. Tó bá dé lọ́lọ́ lè mọ́ di mọ́tò kankan fọ́.
Ẹ̀yin náà tó ń bínú orí. Sanusi, Sanusi ṣàánú ara rẹ o.
Jẹ́rìí ẹ̀ ń ta.
Wọ́n wá.
Ẹ lọ máa rí nílé.
Jẹ́rìí ẹ̀ ń ta. No, ọ̀rọ̀ jẹ́ ó bọ̀.
Ṣé ọmọ kí mò ń wá ẹ̀dẹ̀ gan? Kí ló fa discussion bí yìí sí?
Ọ̀gánilá ọ̀gánilá sá.
Ṣé ìwọ ò rí gbogbo tí ń ṣẹlẹ̀ nínú gáràjì ni? Ó rí pé ọ̀rọ̀ apá ó ti ń rí bákan bákan. Bóò lèmi ó ṣe máa fọ mọ́tò 10, tápọ̀ máa fọ mọ́tò 15. Ṣó rí pé bàbá ò ti ń dọ́gbọ́n sọ̀rọ̀ ayé rẹ̀? Ṣó rí pé apá ti ń lo nǹkan kan sọ̀rọ̀ wa ni?
Irọ́ o.
Irọ́ o, ah, má rò kúrò. Ah, sórí apá tí ń gbowó tí ń fọ mọ́tò tó pọ́n. Grace ni. It's by grace.
Kò sí ti jẹ́ Grace.
Eh?
Bàbá ó ti dọ́gbọ́n sí ní àjògbé sí ayé wa nínú ibi tá a wà yìí ni. Níbi báwa ṣe wá bàdé, àwa náà fúnra lára wa, a gbọ́dọ̀ wà kúnrin àjògbé sí ayé wa ni. Nítorí pé kí ni apá ò gbọ́dọ̀ wá kúnrin àjògbé sí ayé rẹ̀ kó wá mọ̀ fẹ́ àfẹ́ ti tiwa. Sáwo mọ́mọ́ tó fọ́ ni láàárín èmi àti ẹ̀.
Wisdom, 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 don't leave me. Ìtò sọ ni pé apá tí ń wẹsẹ̀.
Ntọ́pá ń wẹ̀ ó jẹ́sẹ̀ lọ.
Lẹ́kùn kó ta níwẹ̀ ni àbábùwẹ̀.
Kò tí ì já ọtọ́ pátápátá ni. Apá wẹ̀ so many things ó tó pọ̀ gan-an. Sórí wọ́n ní apá wọn ní wọ́n kì í kági oko, apá kì í kági òsì. Gbogbo àwọn kànjẹ́ yẹn ló ń lò fún wa. Níbi táwa náà bá dé, àwa náà gbọ́dọ̀ wà kún ẹsẹ̀ wa ni kápọ́ mọ́ bá lù wá mọ́ gbà.
Orí sọ o, Ọlọ́run yẹ kí làákà rẹ kò ní kúrú o, yóò máa padà wá, yóò máa pọ̀ sí ni o. Dákun kí làwọn afẹ́ ṣe báyìí.
Yóò dà fún un. Àwa náà á wà kún àjògbé sí ayé ẹsẹ̀ wa ni. So fẹ́ gbọ́ mi? Nítorí pápá ṣe wà tá a bá ságùn sí,
Táàrin ìrìn àjò tí gbogbo rẹ̀ ò bá ṣiṣẹ́, ẹnu lápàdà fi ba tiẹ̀ jẹ́ o. Torí tí wọ́n bá ṣàgùn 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 tí ò bá mú yàn tán, á lọ sọ̀mọ́ ẹnu láàmú fi bàjẹ́ pé ẹ mọ̀ dáhùn oògùn ní fi ń fọ mọ́tò, ẹ mọ̀ pè mọ́ o. Ẹ mọ̀ dáhùn oògùn ní fi ń fọ mọ́tò, ẹ mọ̀ pè mọ́. Tó bá ti fọ mọ́tò yín yóò lásídẹ́ǹtì o. Ẹ mọ̀ lọ bẹ̀ mọ́ o. Ní tá padà fi balẹ̀ ayé ẹ̀jẹ̀ nù.
Kò sí wàhálà tó bá yẹ pé bó ṣe fẹ́ nu, èmi wà pẹ̀lú ẹ. Mo ṣe tọ́kájọ rìnrìn àjò.
Nítorí wọ́n ní apá wọn ní wọn kì í kági ose, apá kì í kálé. Gbogbo ohun tó bá dì láyé, ọdún tí bomi bá dì, iṣó ní fi so ebè tí kúlùsọ bá kọ́ láàárọ̀ tó bá dọjú alẹ́ ọ̀rọ̀ ara ẹ̀ ní fi túká.
Àbọ̀rú àbọ̀yè.
A gbọ́dọ̀ rìnrìn àjò tó yẹ pé gbogbo ìrìn àjò apá ó gbọ́dọ̀ dojúrú, ó gbọ́dọ̀ polúkúrúmuṣu níbi tá a ti jọ ń fọ mọ́tò yìí ni.
Àṣẹ, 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 àṣẹ.
Gbogbo tí ń lò ti pọ̀jù.
Ẹ̀yin bo láwàá rìn sí, bo lá lọ.
Ìyún ló kéré jù ní gbèsè ayé. So ti ṣe tó fẹ́ tẹ̀lé mi?
Ó rí pé mo ṣe ń ju mò ń tẹ̀lé ọ, mo ti ṣe tẹ́tí ń tẹ̀lé ọ.
Ó ti tán, ẹ ti tán.
Àwọn èèyàn ni ò mọ̀ ọ́, èmi mọ̀ ọ́ dájú.
Ipe wípé
Téèyàn kan bá lòun lóògùn ní níbi tá a ṣe wà yìí tó lòun lóògùn, wọ́n gángan lóògùn. Bẹ́ẹ̀ kan bá lọ jẹ́wé tí ń lọ tó fẹ́ lọ lò ó, tó bá ní ó bàjẹ́ yó bàjẹ́ kó tó délé. Ọlọ́run ní orí bẹ́ẹ̀.
ẹ kì í ṣe pé mo lóògùn náà ní reality, ẹnu mo fi ń gbára mi lẹ̀. Ẹ̀jọ̀ ṣé mo jẹ́ ewé jẹ́ ni àbí torí gbogbo tó sọ ẹ̀ kò yé mi ní ìsìn.
Èmi rí ọtán ni in blackmail yẹ.
Ọ̀hún tí ń blackmail mi ní ìsìn bẹ́ẹ̀. Ó dàbẹ̀ ní kò ń borúkọ mi jẹ́ bí ẹni pé olóògùn ní babaláwo.
Irọ́ irọ́, mo gbà fún ọ ni. Ó dà kéèyàn gbà fún kẹ́yìn. Mo gbà fún ọ.
Irọ́ ni o.
Owó ọmọ àjọ náà.
Ẹ kúlé o.
Ọjọ́ ikú lọ́jọ́ ìsinmi.
Ẹ kúlé o.
Ọjọ́ ikú lọ́jọ́ ìsinmi.
Ẹ kúlé o. Ọmọ dáràn.
Torí ọwọ́ epo láráyé ń bá nílá o.
Ẹ kúlé o. Ẹ kúlé. Ha! Bẹ́ẹ̀ tí ẹ rí àrìnkànjá bàtà alágbàkó, èèyàn òfò, ìyàwó òbú, owó tí ẹ sínú ìyàwó tó pé èèyàn fọkànbalẹ̀ pé tí n bá ti délé ń bá ìyàwó mi lé 50-50 ni. Ó sínú ìyàwó tí wọ́n sọ pé mo ti lọ lé, mo fẹ́ lọ surprise ìyàwó mi. Bẹ́ẹ̀ nǹkan bọ̀ ọ̀ràn wa kan wá wish ẹ happy birthday, wọ́n kàn wà disappointed lásán ni. Alágbàkó, ẹ kúlé o. Ha! Tó ti rìnrìn yìí, ìrìn ìyà, ìrìn òfò, oṣù àlà. Bẹ́ẹ̀ sẹ́ ni mí láyọ̀, Ọlọ́run ní ọ̀dà, Ọlọ́run ti ń dájọ́ àfẹ́yìn pẹ́rẹ́ ní ọ̀dàjọ́ yín pẹ̀lú múdù tí wọ́n bá wọlé pé tẹ́bítẹ́bí. Ah! Ọmọ ọgbọ́n ìyá jẹ́ ọ́ níbi ọ̀rọ̀ olóbìnrin mo lù sí ẹ̀. Àsọmọgbọ́n kò rí sá máa sọ mi, èmi ló yé òbí mo ṣe ń pàdán mi. So how when you come from nothing to something. Kọmọ pọ̀ tó rìn dé car wash, kọmọ pọ̀ tó fọ 1 2 3, kọmọ pọ̀ tó fọ 5 6 7 8 9 cars to collect good pay to come home home kò yí sí i, kọmọ pọ̀ tó jẹ́ ID mi. Ìdí nìyàwó tí mo fẹ́, ìdí sì ń dì mí. Ẹ tún kú ilé òde ni o, ẹ kú ilé o.
Káfọ́ mọ́tò tó mọ́ lóló. Ọ̀kan ṣoṣo àràbà ribirabata. Apá ń fọ yeye. Ẹ dákun ẹgbẹ́ fún. Òun ni o, òun náà ni, òun náà ṣáá ni o. 12:30 lọ́mọ apá ń fọ yeye.
Má sùn mọ́ mi o, má sùn mọ́ mi o. Kò jókòó wọ́ọ́rọ́wọ́ tó bá fẹ́ jókòó. Kò jókòó wọ́ọ́rọ́wọ́ tó bá fẹ́ jókòó.
Jábọ́jọ́, jábọ́jọ́, jábọ́jọ́ o.
Ìgbà wo tó wù ó, má fọ, má sọ ní etí o. Mo nù gọ́bẹ̀ fọ́ ọkàn mi ni, má fọ́ ọkàn mi o.
Àkànní,
Ògo mọ̀ pé Àkànní kankan. Àkànní ò fowó ni. Ẹ bá dé mi lórí. Tó bá ń pèèyàn ní ọkọ, ẹ ní máa ṣe ń tàn bí àkùkọ. Kí ló dé? Kí ni tí ń fi sìn? Ẹ sọ fún mi.
mi ò mọ Fisáyọ̀ tó ń fi ń sìn o.
Èmi ọkọ tí mo fi ọ sínú ilé, nígbà mo wọnú ilé yìí rí ọmọ ibi tó gbà lọ. Ó sì sú ọ fún mi. Ó ti sòsì lọ, ìhòsì tó máa ń ṣe àsúsù à. Ṣebí tó bá ń pèèyàn ní olè, yóò máa sá fún ẹran àti máa gbé ijó ni.
Ta ló lè ta ló gbọ́mọ ẹran jó ta ni?
Sábì fúnra dáradára náà sì ni ọ̀rọ̀ fẹ́ jẹ́ láyé rẹ̀ báyìí. Wọ́n máa ń ròyìn pé ìyàwó tí wọ́n fẹsẹ̀ gbáṣẹ̀ káàkiri ọ́, ó sì tún hùwà rẹ̀ náà. Ọ̀dà ṣé mo ránṣẹ́ lọ ibi tó lọ? Ibi tó lọ kò sàǹfààní fún ọ, ó sú ọ fún mi, níbo lọ lọ?
Ẹ̀ràn mi ṣe mo ṣeré lọ ni mo ní kí n bọ́ nǹkan lórí pé mo tóbi.
Ẹgbá mi fúnra dáradára. Sọ ọ̀bà yẹn torí títóbi gangan mo ṣe fi ọ. Àfarawé máa ń kó bá yàn. Ṣé bọ́n ṣe máa ń bọ̀ ká lórí ìsìlọ́wọ́ slippers? Kẹsì pọ́ mọ́ ọmú fùtù sí ròdù, ọmọ ṣe rójọ gini. Òṣìṣẹ́ wà nù ọ̀rùn, ẹni tí ọ̀nà owó mẹ́ńbò yìí. Ẹ dákun o, ẹ má fi wàhálà pa mí o. Má ṣe wàhálà lẹ́nu iṣẹ́. Ìtúndélé ẹ ti ní jẹ́ ìfẹ̀dẹ̀ lórí òróǹro. Pátápátá náà lóru lóru ọ̀gànjọ́, ẹ máa jiyàn bí ẹni pé ẹ fẹ́ nǹkan rí. Aṣọ family house, já bá wọn rà, tábà bá wọn rà, wọ́n sọ wa lẹ́nu náà lẹ́mọ̀ sọ káàkiri.
Inú obìnrin káàbọ̀ àbí ọkùnrin.
Ẹgbẹ́ tí ń bẹ lórí tébù ẹ lọ lè dáná fún mi, mo fẹ́ jẹun.
Tó Pé lára ẹ̀rà ẹ̀rẹ̀ fọ.
Ilé aláṣepọ̀ mọ̀ fẹ́. Tẹ bá sì lè wédú ní ẹ̀lẹ́ ẹ bá ń ṣe papọ̀. Ẹja tútù ń bẹ́ sálẹ̀ mọ́jọ orin sórí tébù. Mọ́fọ́ ọkàn mi sẹ́ ẹ̀. Tọ́ bá ti ń gbà kàn nínú ìṣe o ti fẹ́ wó nu. Lọ dáná ná. Ẹ̀ ń ṣe lọ́ọ̀fù. Ẹni lọ́fọ̀ kan sí kí tí máa ń dùn mọ́ lásán nù.
Apá fẹsẹ̀ fọ mọ́tò.
Ẹ sá rọra.
Méjèèjì ló wọnú ara wọn. Bí kò sápá, kò sí ká wọ́ọ̀ṣì. Bí kò sí ká wọ́ọ̀ṣì kò sápá.
Ayọ̀ ni mo bá dé láti fi iṣẹ́ lénìí. Ìgbà ọ̀tún ti dé, kárẹ́rìn ayọ̀ o, ojú òní ti wá.
Apá ni kò pé méjì nígboro.
Àmín, àmín. Baálé mi, kí ló bí orin tẹ́ ń kọ yìí gangan?
Mẹ́wàá bí ọmọ wèrè kan ṣẹ̀ dé ibi iṣẹ́ mi bí ta ti ń fọ mọ́tò báyìí.
Ní car wash.
Máṣíìnì ni.
Ajẹ́pọ̀ mọ́ ń san ogun nù.
Ayayaya o! Láàárín àwọn wèrè tá a jọ ń fọ mọ́tò tẹ́lẹ̀, àwọn ọmọ Músẹ̀ nǹkan kan àti kejì ẹ̀ tí mo kó jọ síbẹ̀. Ọmọ tá à ń sọ yìí ni the best. Ó dáa, tá a bá bù kéré, tá a bá kó wọn síbi iṣẹ́ pé ẹ bẹ̀rẹ̀ sí fọ mọ́tò látòórọ̀ kílẹ̀ tó ṣú, ọmọ tá à ń wí yóò ti fọ 100 vehicles.
100.
Ah! Èmi ò mọ̀ bí tó ti rágbára tiẹ̀.
Ọmọ ọ̀hún, kí ni ó kọ rẹ̀ gan?
Ọmọ Yorùbá náà ni, ń ṣiṣẹ́ bíi machine, kódà ṣe ló ń ṣiṣẹ́ bíi irinṣẹ́ ẹrú wa. Ó sọ gbogbo kí ló ń jẹ́ o?
Níbi tọ́mọ ọ̀hún ń ṣiṣẹ́ dé.
Apá wọn ń pè.
Apá.
Èmi gan dẹ̀ fura pé wọ́n láti jẹ́ porúkọ ló ń rò ó. Apá ọmọ tá a wí ogun tó yìí. Tó bá na apá yẹn sí mọ́tò tó bẹ̀rẹ̀ sí fọ mọ́tò, ó rò pé pipe tí wọ́n fi ń ṣe omi sára mọ́tò bẹ́ẹ̀ bí sáìsì pipe lè apá yẹn.
Sumi sáró.
Apá wọn ń pè. Wèrè
Sọ̀ǹgàn fúnra ẹ̀ ga.
nọ́ṣọ́nọ́ṣọ́ báyìí ni ó ya wèrè láàrin ìṣẹ́jú bíi mélòó kan ó ti fọkọ̀ mẹ́rin.
Ṣé kèé rẹ̀ torí kò sí tí èrè o.
Mo fẹ́ gbọ́ ibi tó gbọ́dọ̀ dé yẹn kò kàn mí. Ó rẹ kókó, ó rọ, ó rẹ bàálù lókè, ó já wálẹ̀. Kànga tá à ń pọn mu, bó bá fi lè rẹ̀ yóò padà di sọ́kàwé ni. Ó ń pẹ́ kó tó rẹ̀, wàhálà òun àtàwọn ẹbí ẹ̀ nìyẹn kí n tèmi. Nígbà tí èsì pé bóyá bó bá ṣiṣẹ́ tó fọkọ̀ fún mi, àìfún lówó. Ó ń gbowó.
Owó iṣẹ́ rẹ̀ ní gbà. Kọ́sà tiẹ̀ sí mọ́ rẹ̀ yín ni. Tọ́lọ́run bá ti jẹ́ ọ̀rẹ́ yín, àbùṣe ti bùṣe.
Kò jù bẹ́ẹ̀ lọ, táwọn ọmọ yìí ń ṣiṣẹ́.
Tẹ̀fẹ́ tí ń ròyìn ẹ̀ báyìí.
Ọkọ̀ mi balẹ̀ lórí, ọkọ̀ mi balẹ̀. Wèrè àwọn méjì tó kù jìbì wèrè ni wọ́n wèrè, máa ń gbọ́ wèrè. Ọ̀dọ̀ mi náà.
Wọ́n lẹ bí nǹkan mi.
Mọ́tò tó mọ́ lóló.
Olórí burúkú ni Mose.
Ọ̀kan ṣoṣo àràbà ríbi rábátá. Apá ń fọ yeye.
No. Ṣé mo yàn fúnra mi àbí wọ́n lọ yàn fún mi?
Òun ni o.
Ṣé mo ṣe ẹsẹ̀ gbé ni àbí a ti kọ́ ọ́ pé bí ó ti rí rè? Ṣé kí ọ̀sà wa pa mi sínú ilé tí mò ń sanwó rẹ̀ ni? Tí mo sì ń ṣe ẹ̀tọ́ mi? Ah! Mo mọ̀ dáràn! Ah! Oh!
Mo gbọ́ tẹ̀ ń sọ pé ọ̀sà.
Òkun ni.
Òkun da, òun náà mo fẹ́ sọ pé òkun mọ̀ dájọ́ sá lọ. Òkun ni ó mọ̀ dá ká lọ ká ti lọ ya fọ́tò ká lọ bíṣ.
Òkun ni ó sì gbé ọ lọ. Bẹ́ẹ̀ ni, tó kàn bá gbé ọ lọ, ìní sinmi àdúrà lórí rẹ̀. Kí ni jẹgbẹ́ ni sọ fẹ́ pa sọ́rọ̀ sí mi ni?
Kí mo ṣe?
Nígbà tí mo ní kó ṣe oúnjẹ láti ìgbà tó kárọ̀dù asúnkì ara ẹ fẹ́ mu. Gbogbo àti tó ti gbé èròjà tó fẹ́ fi dáná lọ. Kí ló gbé wá ní?
Omi nìkan, omi ìsanwó kẹ́ sanwó yín de oúnjẹ.
Fún kí ni?
Pé kẹ́ sanwó yín kó tó di pé ń gbóúnjẹ wá.
Mo dáràn. Ṣé wọ́n ní èèyàn máa ń pọn mí lẹ́dùn òǹgbẹ ni? Nígbà wàá gbómi sọ wá fún mi, ṣé kí n kọ́kọ́ mu kó tó di pé wọ́n á jẹun ni? Oúnjẹ dà?
Ẹ mo pé kí n tó rẹ́ látán kí n tó lọ ta ṣe gbogbo ẹ̀ òun ni mo á ní pé kẹ́ fọwọ́ lẹ̀.
Kò tó rẹ látán. Lẹ́yìn tó túmọ̀ sí pé o ti rẹ̀ lá.
Mo ti rẹ́ látán. Mo ṣomi ọbẹ̀ tí ń bù sí lórí.
Alìlànà lọ́ra rẹ la. Wo wọ́n ní kí n mọ̀ sọ̀wọ́ mọ́.
Ọ̀sán àkókò mọ̀ pé bí mo ti ń fọ mọ́tò mo ti ń ṣiṣẹ́, ọwọ́ yìí mo fi ń fọ nǹkan látàárọ̀ ní kọ̀dọ̀tì.
Ìgbà tó ti ní pé kẹ́ mọ́ sọ ọmọ kí kúkú sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ń bá sọ yóò tètè wọrí. Bẹ́ẹ̀ ṣe jáde tán ní àárọ̀ làwọn wọléwọlé Ìbàdàn náà ṣe gbùgbù yéèdè yéèdè yéèdè. Ọ̀dọ̀ ìyá Làbàkẹ́ wọ́n bá mú ṣọ́ọ̀bù ẹ̀nà gbèsè. Mo ṣe báyìí ní Ọlọ́run ló mú un. Ṣé bí mo sọ ẹ yé tábà sí ẹ̀wọ̀n kó táwọn ọmọ wọn bá ti ṣe tán, ọmọ tábà wọ́n tọ̀ sínú ike, wọ́n dà sínú gọ́tà, wọ́n tún tọ̀ sínú ike nínú pò, wọ́n tún dà sí inú gọ́tà. Bó ṣe bí yìí ṣàṣẹṣẹ lẹ̀ tán báyìí, wọ́n ṣàṣe kiri kan báwọn tá a kà sùn ṣe dénú náà bá fagilé wáíwáí pẹ̀lú red paint mi tó ti rí red paint o, náà bá fagilé wáíwáí. Ẹ wo ẹ mọ ọmọ yahoo tó wà níbi ẹ̀yìn kúlẹ̀ lọ́wọ́ mo kó EFCC ti dé. Ẹ mọ̀ bá yàrá kẹ́kẹ́, ẹ mọ̀ bá yàrá kẹ́kẹ́, ẹ mọ̀ bá yàrá kẹ́kẹ́.
Ìbẹ́ lè gbọ́ dìke. Ìbẹ́ àlàbà kẹ́kẹ́. Ayé rẹ̀ mọ̀ ń bá ké. Kí n rí jẹgbẹ́rẹ́ ìríkúriwé rẹ̀ Àbẹ̀bí mo rí. Torí tó bá gbónú lé mi kò sọ́kùnrin tí ó wà bọ̀ rẹ̀.
Àìrọ̀ lẹ pa.
Èmi ta ni òfin ọtí máa fi ọlẹ̀? Gbogbo àrùn tí ń bẹ lára obìnrin ìyàwó létí ọ̀dà tí ń bẹ lára rẹ̀. Ayé ẹ ta o. Kọ́ fọkọ ló ń jẹ ò fọkọ ló ń jẹ. Ọwọ́ àsọpọ̀ gbúrò ọ̀sà. Ọ̀sà ó ti fẹ́ pa mí.
Ọ̀sà.
Lórí pé mò ń ṣiṣẹ́ mò ń fún ọ lówó. Bá mi dáná kí n jẹun, ẹjọ́ lọ máa ń rò. Ìgbà míì tó bá fi gbé oúnjẹ déwájú mi kèé dùn mọ́, ìtọ́ ti máa ń pọ̀ jù. Ẹjọ́ pa ẹ́.
Ẹ máa ẹ ra nose mask fún mi gbà náà.
Kí n ra nose mask fún ìyàwó ilé.
Ẹ̀ torí kí mọ̀ bá mọ̀ dàtọ́ sí ìwé tiẹ̀ fọ́.
Ìwọ àti kata ẹ̀fì, kí ni ìyàtọ̀ yín gangan bẹ́ẹ̀ tí máa ń datọ́ lẹ́nu?
Òun mọ̀ ń ṣí táàpù tọ́ ni èmi ń fọ́n tọ́ ni.
Adúrú ẹjọ́ tí wọ́n wá máa ń rò nǹkan. Sọ́mọ̀ pé ẹjọ́ kan tó máa ń ba jáde ni. Ẹ lọ bá ń gbé oúnjẹ wá.
Àní ọ̀rọ̀ ọmọ ìyàwó kí wà ní ṣe.
Ẹ lọ bá ń gbé oúnjẹ wá. Wá lọ́bi tó ti dáná o. Ẹ lọ́bi tó ti dáná o. Ok. Mo promise ara mi. Mo promise ara mi lọ́jọ́ iwájú. Tí bá kọ́kọ́ pa 20,000, kí n pa 10,000, màá kọ́ lọ jẹun 7,000 náà. Pátápátá, ń ṣe mi kọ̀pù síbí, ń sì kò 3,000 wálé pé àwọn olè àtàkì mi lọ́nà tàbí kí ni mo wọ́n ṣàṣùwọ́n tì mí bọ́lẹ̀ lórí eré. Ká ní pé tó fẹ́ ṣe ni mọ́ wọ̀rí. Mo mọ tí màá mọ jẹ lọ́nà. 3 days tí máa ń ṣe bẹ́ẹ̀ fúnra mi, special treat tí wọ́n máa ń pè, ń sì mọ fresh mọ sára. Kò sú ara.
Ẹ dákun ẹ gbé fún. Òun ni o, òun náà ni.
Olódùmarè, mo mọ pé mo ti ṣìyàn. Àmọ́ ẹ wò mí tí mo fi ṣìyàn normal. Àmọ́ àṣìyàn mi, ó ṣeéṣe kó jẹ́ pé ìyá àwọn òbí mi ni mò ń jẹ. Ká wá ní pé mo mọ̀ mọ̀ ni àbí mi ò mọ̀ mọ̀, àwọn náà mọ̀ mọ̀ àbí wọn ò mọ̀ mọ̀, àbí mo kàn yìnyín rí ti sọ́fánẹ́sì. Olúwa ilé yóò ti tó. Bó ṣe rìnrìn wèrè ẹ̀ lọ́kọ̀lọ́kọ̀ wọnú ayé mi, bàbá ẹ bá ń lé bọ́sítà. Bàbá ẹ bá ń lé bọ́sítà. Last time àti mo fi ń sọ̀rọ̀ ẹ̀, mo mọ̀ pé mo lè papòdà. Kò sí CCTV tí ó rí reason tí mo fi kú. Bàbá, ebi lọ́mọbìnrin yìí fi pa mí. Olúwa tí bá ṣe báyìí tí mo fi wèrè jáde láyé, ẹ bá mi fi ebi pa òun náà kó wá bá mi. Ẹ bá mi fi ebi pa òun náà kó wá bá mi, bàbá.
Ìfẹ́, ọkọ ìyàwó, ẹ bàrè, ẹ wò Àkànní, sórí ẹ̀bà ẹ̀ gàrí tí mo fi tẹ̀ ó kún alárò rẹ̀ ẹnu tó yan gàrí yìí.
Ò ní gbádùn. Ọlọ́run, ò ní gbádùn. Ká ní àárẹ̀ yìí, ojogún ẹ̀. Ká ní ẹrẹ́dítì làárẹ̀ yìí, ojogún rẹ̀ ni kò ní sàn. Bó sì ti bá a kú nù. Ọbẹ̀ dà. Ọ̀tẹ̀bà ìwọ náà lọ tẹ́sítì ẹ̀. Ìka wèrè tó fi ń tẹ́sítì ẹ̀ báwọn. Ọlọ́run níjó di ìka àbámọ̀ fún ọ. Só ti yọ báwọn. Ọbẹ̀ dà.
Mo fẹ́ kí ata wọnú ẹran dáadáa.
Kó tó gbé wá, ọya lé ata padà lẹ́yìn ẹran.
Kí ló dé?
Má jẹ́ ká jọ wọnú ara wọn. Ọ̀tọ̀ọ̀tọ̀ níbi mo ti rà wọ́n. Só ti yọ báwọn. Ọya lọ bá ń gbé ọbẹ̀ wá. Ó jiná kó jiná, mo fẹ́ bọ̀ bẹ́ẹ̀. Mo fẹ́ bọ̀ jẹ bẹ́ẹ̀.
Ẹ tiẹ̀ ní sùúrù.
Yìí ní sùúrù sẹ́ẹ̀.
Kẹ̀lẹ́kẹ̀lẹ́ ló láyé, ayé ò lè fẹ́ tó bá nígbàgbọ́. Kẹ̀kẹ́ báyìí báyìí. Ìfẹ́. Àwọn pé mi sọ fún yín lẹ́ẹ̀kan, àwọn NEPA wa, wọ́n bá tún gbé bíìlì lórí burúkú dé, mo bá rí bíìlì ló bá di 10,000 mọ́ ní. Níbo? Ṣé àti òtẹ́ náà ṣe mú bíìlì 10,000 wá ní kò dáa? Láì ṣe pa ní pọ́ńpì machine, láì ṣe pa ní washing machine, láì ṣe pa ní oven, láì ṣe pa ní kankan. Ẹni sùúrù ìfẹ́, ìgbà tí mo kí fún òun fara yàgbà tí.
Olúkàkà tìrìkà, ó ti tó ìbá jọ. Ìdí tí wàhálà ṣe mú láyà rẹ̀ lórí ọ̀rọ̀ nípa mo fẹ́ mọ̀. Owó náà ta ni máa ń san?
Ẹ̀yin ni Àkànní,
Kí wàá lóde tó kàn ọ́ lábàá ìbá ń gbóúnjẹ.
ara ní ń ta mí. Mo wò pé ọkọ mi ó fọ mọ́tò lọ látàárọ̀ di alẹ́.
Ìgbà mi ṣé tó bá wà lé gan ṣá máa ń fi náà sùn tààràtà bẹ́ẹ̀ wọn. Ó ṣáà ti wá pariwo lórí burúkú gbà tí mo ṣáà ti wá ṣáà kí fún kí fún kí fún ṣáà ní ẹ kí fún ni mo ṣáà fún ní pure water, mo ní ẹ ṣáà gbà kẹ́ mú sórí bíi tèdè.
Omi tó ṣe ló fòun, omi ta ni?
Pure water wa ni.
Ta ló rà? Mò ń ṣiṣẹ́, mò ń dààmú níbì kan. Ọwọ́ à ń fi gbogbo nǹkan tí mò ń rà nulẹ̀ òfin sojú ayé. Sọ àwọn akẹ́kọ̀ọ́ ṣe yáwọn èèyàn ní rìwáìnì tàbí rìwáìnì kẹsẹ̀tì nù tí wọ́n dá padà dọ́là. Kíní fúláàsì tí mo máa ń dánlóòdù fíìmù sí tọ́ yáwọn èèyàn tọ́ ya tọ́lọ̀ lè bàjẹ́ tífì kó fáírọ́ọ̀sì àbí òkò fáírọ́ọ̀sì sáré flọ́ọ̀sì. Ìyún ò tiẹ̀ bá mi. Sotiri lọ bá ń gbé oúnjẹ wá for the last time. Tó o bá sì sọ̀ra ní tí mo ti pinnu pé n tún ṣe sí obìnrin kankan mọ́ yọ wá sí ìmúṣẹ nínú ayé rẹ o.
Ẹ ní gbàyàn lórúkọ Jésù. Èmi mọ̀ pé ẹ lè gbàyàn tẹ́ fi kú.
Ọ̀rọ̀ sísìn kan ìgbà yẹn kì í sọ̀rọ̀ scam mo ń bọ̀ sọ lúlù ni màá lu ọ̀tá èrò òyìnbó tó ẹgbẹ́ ojú kan báyìí ọmọ sẹ́ndẹ̀ sáwọn ọ̀rẹ́ rẹ̀ pé ọkọ mi tó ti gbèsè rẹ̀ dé o.
Lórí pé mo fẹ́ jọ nípa ẹ mọ́.
Ẹ ló bá ń gbé ọbẹ̀ wá. Sọ̀rọ̀ pé tó bá jẹ́ kí èṣù kó yá mi lò, sọ̀rọ̀ pé máa lu ọ̀sá, sọ̀rọ̀ pé máa lu ọ̀sá ọ̀dọ̀ àmọ́ palù fún ọ. Ok.
Mo rò pé ẹ ní wọn ní kẹ́ má fọwọ́.
Ẹjọ́ ń tọ́ Ọlọ́run kò kàn kò kàn.
Ní ẹmu mi tó rọ́pò mi ti lọ.
Ẹjọ́ ẹgbọ́n mi kalẹ̀ ọ̀fọ̀ ẹ̀wọ̀n lólẹ̀ filẹ̀ bẹ́ẹ̀ filẹ̀ bẹ́ẹ̀. Sẹ́bà jẹ́ snooker tó ń sọ fún ni bá ń gbọ́ bẹ́ẹ̀.
Mo fẹ́ kó
Ah. Abájọ àwọn èèyàn mọ̀ rí mi títí wọ́n mọ̀ ní wèrè ń gbélé yín, wèrè ń gbélé yín. Àsóòtọ́ náà ń sọ.
ẹ̀rí papẹ́ kó tó jẹun ní jẹ́bàjẹ́.
Ìbàjẹ́ gbà lélẹ̀ tí mò ń wò yìí. Òun kọ́ ni ọ̀rá ìmọ̀mọ́ra wọn yìí. Èmi ọ̀rẹ́ ẹja sí kínní àbí ìrẹ́ja ni.
Mo fẹ́ kí ata wọnú ẹja dáadáa kẹ́ lè fi jẹ ráìsì láàárọ̀ la. Ẹ bá ti kọ́kọ́ jẹ́ banko tó di pé ẹ fi sọ́bẹ̀ yóò gbà yín ní inú.
Olúwa, Olúwa gbógun ti àwọn tí ń gbógun tì mí.
Àmín.
Ìwọ náà ni mò ń gbé ṣépè.
Kí ni mo ṣe?
Òṣì ni, òṣì ló ń ṣe. Gbogbo wèrè tó ń ṣe nǹkan ògbóúnjẹ lẹ̀ ẹ́ o tán fìtílà òfin kòkòdé pa ògbóúnjẹ lẹ̀ òbẹ̀rẹ̀ ẹjọ́ wèrè.
Mo jẹ́ kata sápá yín lójú.
Gbogbo àwọn ńlá tó ti kó lórí burúkú tó rẹ́ sínú ńlá o tún fẹ́ kí n tún máa gbẹ̀yìn sọ fún.
Èyí sì mi mo ra lánàá.
Ṣebí ẹ ta ló rẹ́ la? Alẹ́ rárá rẹ́ la, ìwọ kọ́ ló rẹ́ la, ojú ẹ̀ wá fọ́ pé láì ti kó. O tún ṣèpọ̀ léyìí tí ó kó. Ọ̀dà sórí ìdájọ́ afẹ́yín pẹ́ran Ọlọ́run ni máa ń dá o, Ọlọ́run sì dẹ́jọ́ rẹ̀.
Ọlọ́run kò dẹjọ́ oníkálukú. Àmọ́ Àkànní ìfẹ́, kí la wá fẹ́ ṣe sọ̀rọ̀ Taofik àti Taofik tó fúnra wọn lóyún?
Ẹ wọ́n sọ ọ̀rọ̀ àti last month ni ó sì káàsì gbogbo wa láti gbọ́ ọ̀rọ̀ àti last month. Ẹ bá ti ní nǹkan kan sọ náà ẹ máa la ẹnu mọ́ ọ̀rọ̀ lọ́rọ̀ ni. Ọ̀rọ̀ lọ́rọ̀ ló bí kú lé lórí Ọlọ́run ní jẹ́ kó kàn kú bá ṣe ń kú tòǹtògbó.
Èyí ò tiẹ̀ wá kọ́. Ṣé wọn pé Taofik ń bá Taofik jà ní ọ̀sán yìí pé òun fẹ́ ra nǹkan
Ọlọ́run ó parí ìjà wọn, kí ló kàn ọ́n?
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Nígbà tẹ́ pé oyún wá pé oṣù 5 tó ti wá sọ pé ó fẹ́ ra nǹkan mọ́lẹ̀, tóyún bá jábọ́ ńkọ́, tí nǹkan bá ṣẹlẹ̀ sí ọmọ ńkọ́?
Ṣé táwọn tí wọ́n nọ́ọ̀sì oyún àti ẹni tó diwọ́ di sẹ́nu tábà gbọ́n tó ń sọ ìtọ́ ń wíṣí wọn bá rí pé kóyún ọjà bọ́ sínú wọn ó dùn.
Ìgbà tí mo tiẹ̀ sọ wàhálà Taofik ṣe wá bínú o. Àmọ́ ṣé wàá mọ ibi tí bàbá ń bá rí tí wàá ṣẹlẹ̀. Ẹ̀wọ̀n tí wọ́n bá ṣe fíìmù tó mọ̀ ṣe gangan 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 ní Taofik bá wọ inú ilé ló bá lọ kó gbogbo ẹrù ọmọ jáde. Taofik mo rò pé ó ya wèrè, àṣẹ Taofik gan bá bá a sínwín ni ló bá mú gbogbo ẹ̀, ló bá ra gbogbo ẹ̀, ló bá di bọ́tù gírí. Mo ní bí Taofik ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo nu pé ó ra kẹ́tù 1 2. Mo ní ẹ̀yin náà bá ti mọ̀ ra kẹ́tù 1 2, ṣé bí ẹ mọ̀ mú pé ọ̀tá ẹ mọ̀ sọ sínú omi, ẹ sì mọ̀ rọ́ sínú flask, ẹ rọ ọrùn sínú flask ní mélòó wa ní bí flask yóò gbóná. Ẹ wo orí burúkú ń ṣe àwọn kinní o.
Ẹ̀ flask tó gbóná bọ́pọlọ rẹ̀ ṣe gbóná. Olùsí kò gbóná lọ́run rárá, ayé ẹ̀ ti bàjẹ́.
Ọpọlọ mi ò gbóná. Àní advice lè fẹ́ kí n fún Taofik láàárọ̀
Ọ̀rọ̀ ilé ayé ara rẹ̀ ṣé kò jọ̀wọ́ lójú ni?
ó jọ mí lójú.
Kò jọ lójú.
Kí lẹ rí?
Kí ìrìn jígbọ́n ọ̀rọ̀ ilé ayé ara rẹ̀ wà ń bẹ̀. Ọmọ ogun tí ń já spiritual ní ìdí láti fi sẹ́rí kọ tẹ́ńdà rẹ̀ síwájú nípa baálé mi bí mo ti ń tojú bọlé káàkiri o, wọ́n ti rí solution sọ̀rọ̀ ilé ayé ara mi.
Kò sí.
Story àwọn ọmọ ní ọmọ tó ti narrate lórí ìjókòó yìí yóò ti tó 40.
Ayé ẹ̀ ta gan o.
Kú ìtò fọ́tí ọ̀rọ̀ Táfíkì àti Táfíkà.
Ó ti tó.
Ẹ ṣé mo ti wá sọ̀rọ̀ dáàdì Mariam tó wá fárara lónìí.
Ìfẹ́ gbọ́, ìfẹ́ gbọ́, ìfẹ́ gbọ́ sẹ́.
Àní àjàrà. Ṣé dáàdì Mariam ṣẹ̀yìn? Ó dáa. Ìgbà tẹ́ni mi ò tójú bọlé, èmi ìfẹ́ tójú bọlé débi tẹ́ pé ìwà padà lọ lóyún fún babaláwo.
Ọ̀rọ̀ ọlọ́rọ̀ sọ kí ni sọ̀sọ̀sọ̀ kí sọmísọmọ lọ sọ̀sọ̀sọ̀ lẹ́nu ẹja.
Ibi tí mo ti gbọ́rọ̀ lọ́rọ̀ náà mo ti rí i pé téèyàn bá lógun wọ́n ní kéèyàn lọ sí ìwé odò. Ṣé tí mi bá dúró jọ́ tí ìtójú bọlé, ṣé mọ̀ pé ìwé odò ni solution?
Ṣé ọ̀rọ̀ ara rẹ̀ ló yẹ kó sọ last?
Ọ̀gánilá ọ̀gánilá sá.
Ayé ayé
Ọ̀gánilá o ọ̀gánilá sá.
Ẹ̀yin fáǹsì mi, ẹ̀yin ṣe kan sí, ẹ̀yin ṣe kan sí, ẹ̀yin fáǹsì mi.
ẹ ṣe kẹsì, ẹ ṣe kẹsì.
Ó dùn, ó dùn.
Tó bá fẹ́ ṣe kẹsì fún mi lówó oorun.
Ó ń bẹ́nu àpò ṣòkòtò mi. Sábà ń fi owó tí ń fi wọ mọ́tò lọ fi sẹ́lẹ̀ lọ́la àbúwọ̀ ọ̀kadà. Ẹ̀yin ṣe kan sí.
Ẹ ṣe kẹsì.
Ẹ̀yin ṣe kan sí, ẹ̀yin fáǹsì mi. Ilé ìsinmi díẹ̀, ẹ̀yin ṣe kan sí, ẹlẹ́yìn máa ṣe.
Ẹlẹ́yin àbí kí n gùn ọ́ ni kí n ṣe káwọ́gẹ̀ fún un.
Ẹ̀yin fáǹsì mi. Irọ́, ẹlẹ́yìn máa ṣe. Wọ́n á máa bá mi gbó bí ajá. Tó bá ṣe é ṣe tó bá lé náà jì gan mọ́ kí n jẹ.
Kí n mọ gé ọ jẹ. Hardcore nù.
Alájà mo fẹ́.
Ah, alájà.
Ẹlẹ́yìn.
Oya, oya. Àkànní. Àkànní. Ìfẹ́. Èmi ní bí ajá kàrà. Iṣẹ́ kẹsí o, ìfẹ́ kẹsí o, ìfẹ́ kẹsí o. Láìsí pé yẹn ń wá tipa. Ìfẹ́. Àǹtí Àbẹ̀bí ẹ̀ mọ̀ ṣe o, mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ yín o. Ó kó ti sọ fún tó wà pé kí n lọ kówó nú àpò. Ìyókù ọ̀kan mi, kò bá tójú òun lójú kú ìwọ ló mọ̀.
Owó ṣe dáná.
Ìfẹ́.
Iṣẹ́ o ọmọ àdáṣe ni.
Àkànní.
Owó ọmọ àjọ náà.
Ẹ jẹ́ dìde kẹ́ wá lọ bí iṣẹ́.
Ọjọ́ ikú lọ́jọ́ ìsinmi.
Ọ̀rẹ́ mi ò.
Ó rẹ̀.
Ọjọ́ ikú lọ́jọ́ ìsinmi.
Agbára ló bí.
Ara ń ru ọ́.
Ó ti pẹ́ tí mo ti fẹ́ gbá pátí ò sì gbé.
Ṣé kí wọ́n bọ̀ gbé? Ìgbà tó ní pé kó o dìde kó o ṣe kí ni? Ṣé ò ní lọ bí iṣẹ́ ni?
Ibi iṣẹ́ kí ni? Sílẹ̀ tún ti mọ́ ni.
Ilẹ̀ wo ni o mọ̀? Ìfẹ́. Ilẹ̀ wo ni o mọ̀? Tó dẹ̀ mọ̀ wípé iṣẹ́ ojúmọ́ òun ló ń ṣe, owó ojúmọ́ ló ń gbà. Tànà nísìnyí báyìí àti iná tán. Dìde kó wá lọ ṣiṣẹ́ ká lè rí nǹkan jẹ lónìí.
Mo kú.
Níbo ló ti kú?
Èmi mo kú òde lánàá bẹ́nu ṣòkòtò mi.
Níbẹ̀ ni ṣòkòtò rẹ̀. Ṣebí wọ́n ló ní pé kí n lọ kó kí n fi ṣe. Èmi ti kó owó oorun tó ní kí n kó nínú báàgì rẹ̀. Mi ti lọ deposit owó attachment. Mo sì ní kán bá ń ṣe pọpọ́ọ̀fù Bob Marley. So kò sí nǹkan kan bẹ́ẹ̀. Mo bọ̀ fi owó mọ́tò lẹ́ẹ̀bẹ̀ tó fi gbọ́ mọ́tò lọ bí iṣẹ́. Kó wá dáhùn ká lè tètè mọ tá jẹ. Bóyá ṣe ọbẹ̀ ni àbí òórùn oúnjẹ bọ̀. Mẹ́mẹ́ àtẹ̀kọ́ tí ń wù ú jẹ.
Mo ti fẹ́nu kọ.
Bí ti bọ̀.
Ó yẹ sọ bí owó wà fún ọ torí pé mo fẹ́ ṣe nǹkan sí. Ogun lẹ́nu iṣẹ́ ogun lé, wàhálà lẹ́nu iṣẹ́ wàhálà lé. Egungun la fi ń ṣiṣẹ́ ń bíṣẹ́, a tún fi egungun róbìn, a tún sanwó. Mo gbé o.
Ṣé lórí ẹ̀ẹ̀kan tó ṣe, òun ló gbé fún?
Ṣé wọ́n yẹ kó kó gbogbo owó náà lórí ẹ̀kan? Ìyàwó ilé láìṣolóṣó. Mo mọ̀ dára.
Bọ̀rọ̀ wo ló dá? Dìde wá mo ń lọ jàre.
Ẹ lọ máa ń gbómi léwẹ̀, wá gbómi kaná gbogbo egungun ní sàn mi.
Ń bọ̀. Ń bọ̀ gbomi kaná pẹ̀lẹ́. Ìfẹ́.
Ọlọ́run, kí ló ń ṣe yìí? Wọ́n gìmìjẹ lẹ́nu. Mo ti kówó tó ń fọ́ mi létí lórí pọ̀ fẹ́ kí. Mọ́sẹ̀lẹ̀ kẹta o. Gbogbo ẹnu rẹ ló gan bí ẹ̀pà fùfú yìí. Gbogbo ẹnu rẹ ló gan bí ẹ̀pà fùfú yìí.
Ìfẹ́ mú bọ̀ be right back.
Ṣé bá ṣe mọ́?
Ọ̀gánilá o ọ̀gánilá sá.
Mo ń ṣiṣẹ́ ìwọ̀n ń kówó alágbàbù.
Nínú káfọ́ mọ́tò tó mọ́ lóló. Ọ̀kan ṣoṣo àràbà igi rábátá. Apá ń fọ yeye. Ẹ dákun ẹgbẹ́ fún òun ní o, òun náà ní, òun náà ṣáá ní. 12:30 lọ́mọ apá ń fọ yeye. Jàbọ́jọ́ jàbọ́jọ́ jàbọ́jọ́. Elédùmarè
Ìtumọ̀ gbogbo rádà àdá tẹ̀ ń ṣe yìí nìsín. Sọ́mú kò lọ dání báyìí.
Jọ̀ọ́ tá a bá kú sẹ́ńkọ́.
Ẹ́ àtọ́nà mi ni.
Tí a bá kú sẹ́ńkọ́. Ṣé àgọ́ tó yẹ kó wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ bọ̀ bí sẹ́ni? Tó bá máa yadúrú ọkọ̀ tá a ti fọ̀ ní bá a ṣe wà, ó yẹ kí n jókòó kí n mọ mustache kí n mọ sí fàájì ayé mi ni.
Kò wá yẹ káriwo rèé ó tó báyìí, ṣé bí iye ìwọ̀nba nǹkan tí ń bá ti pọ̀, òun náà ní gbowó rẹ̀. Wàhálà yín ò yẹ kó le lórí ayé mi báyìí.
Ẹ sọ wá dáa kó wá délé kó mọ̀ mọ̀wó délé.
Bẹ́ẹ̀ tí wàá ń sọ iná, àwọn ayé rò bọ́yẹ fẹ́ràn mi dénú, irọ́ sì ni. Èké lásán lẹ̀ ń ṣe ẹ̀fẹ̀ á tó yín.
Lẹ́sùn pé mo bọ́ ọ sọ̀rọ̀ wípé o kó o ṣiṣẹ́ kó o mówó délé torí bùkátà, mo sì mọ ogun tí ń bẹ lọ́rùn rẹ̀, mo yẹ gbogbo ṣe gbọ́ bùkátà mọ̀lẹ́bí tó kó o mọ̀ ṣiṣẹ́ tó bá ṣe náà látàrọ̀ lánàá tó fi ń jù mí lọ náà tó nǹkan ló wá lanu pàgà ló lanu gbà ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi báyìí.
Ẹ wo bí tí ẹ bá ṣe pé wò ní làákàyè. Àbẹ̀wò ni gbàràn mi dẹ́lẹ́rù. Nígbà òde ní ìṣòsì ń bá arojọ́ kí n tiẹ̀ ó sì yọ wọ́nú lé lọ́kọ́ lọ bọ́gà ó wà tẹ̀kọ́lẹ́ lẹ́jọ́.
Nígbà wájọ lẹ́jọ́ ńkọ́, wọ́n sọ fún yín pé tá a bá ti rọ́ọ̀gà nítorí pé apẹ́ dé wọ́n yọ wá ń sẹ́.
Ẹ má wà bá bí ń pẹ́ sófò lọ bọ́gà fà sọgbọ́.
Kí ló dé?
Ẹ má ó ń bẹ lára mi o.
Fọ́sẹ̀sẹ̀ ń bẹ lára rẹ ni àbó. Ojú tí mò ń wò yìí, ó yọ ojú tó ti di ajá láàárọ̀ yìí.
Ẹ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ẹ
Tó bá ti wá di ajá, ọ̀gbẹ́ni, o ò lè jẹ mí o.
wọ́n tó bá gbéra rẹ̀ ń jọ gidi.
Ẹ lè jẹ mí má yé irọ́.
Ìwọ
Ẹyin sórí ẹ pé sá. Ìwọ níwọ̀ tí mo mọ̀ tán rẹ, ìwọ ọmọ lọ́ọ̀ra lọ́ọ̀ríra.
ọbẹ̀ tẹ́ kí ni tààrẹ o? Pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́ ọmọ awé àjòkú díẹ̀.
Ìran bàbá ta ló jẹ tiẹ̀ láàyè?
Wisdom, wisdom.
Don't leave me. Ó mú wá ni mo tẹ̀lé ọ tán.
Èmi náà tẹ́ tẹ̀lé àjọ tẹ̀lé ra wa ni.
Orí pọ́n jábọ́ bíi pọ̀pọ́.
Kò sí wàhálà,
Bó o ṣe jábọ́ bíi pọ̀pọ́ òun, wà nù náà máa ń kà.
kò sí wàhálà.
Wo ẹlẹ́gbọ̀n àgbà, ká ní pé wà tàbúrò rẹ ti jọ ní mi inú. Tàbí tẹ́ ti jọ ṣèpàdé mi pé ní tẹ́ fojú mi rí tí n bá dé. Ṣé ẹ rí pé kọ̀ wọ́ọ̀kì? Ìdí bàbá ọmọ lọmọ ti bá kinní tà ń wí. Kò sì sí bọ́mọdé ṣe lè tètè jí dóko tó, oko náà ní ọba kùkù tó bá fẹ́ bọ́kọ̀ o.
Sọ̀rọ̀ pé mo dákẹ́ mò ń wọ̀ mi ò fún ẹ lẹ́sìn mi fúnka yín méjèèjì parí dírámà yìí tán ni o, tí wọ́n ti tíátà yín tán kí wọ́n á gbéṣẹ́ mi wọlé.
Nkúkú lẹ́jọ́ bá yín rò, mo máa ń pé òjò tó rọ̀, òun ló kẹ́ ẹ lépọ̀ mẹ́dí ẹ̀. Ó ti eyín báwo. Kó ń kálukú kó sinmi wótò wóró o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ro aburú sí wa, tẹ́ ń porí wa láìda, àmọ̀ yín o, àmọ̀ yín àtún yín mọ̀. Ẹ̀yin tẹ́ ń porí wa láìda, gbogbo yín pátá báyìí lẹ́ẹ̀fàrà gbẹgbà kò jù bá ń lọ.
Jọ̀wọ́ sẹ́mi ni ẹyẹ ilé ìjọ tá lé ta lòjò ta ní gbẹ̀gìrì ta lè rè. Sọ ń gbọ́dọ̀ dáadáa tí ọmọ yìí sọ sí mi.
Ní ìjà gbọ́rọ̀, kó já gbọ́rọ̀. Tàbí tó o bá pè ní ìsìn pé tó ń ba àròjọ kìíní, ṣé ọmọ sọ pé àwa ayẹlé ìkan ẹ̀dìẹ? Àrífín nìyẹn náà.
Ìwọ ló fà á torí gbà tó ti dé bí mo ṣe wọn pọ́nkán tí wọn náà bá gbé bí orin ni kò ní rí bó ṣe rí i àti mọ́rú yín.
Báwo mo ṣe fà o?
Ẹni tí ó bàbá yàn lórí jẹ́ kò bí èèyàn bá ṣe gbé kọ́ ni ó ṣe dáa àti mọ́rú yín. Sóòsì ríṣẹ́ káwọ̀ sí mo dára mi lójú kìí ṣe wọ́n ní wọ́n ní kìí ṣe nǹkan kan mo jogún ẹ̀ lọ́wọ́ bàbá mi ní bọ́lá ń ṣe dá káwọ̀ sí tán báyìí Ọlọ́run dá mi sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni tábà máa gba degree àti PhD ni ó yẹ kí n ti gbàǹdì sẹ́yìn.
Dákun kí wàá ló ti fi sẹ́yìn dè mọ́lẹ̀.
Sẹ́mi mo ti fi dé tí ò níye kò pọ́n dandan tí n bá ti ń pariwo ara mi sẹ́yìn kan tó mọ̀ pé mo ti fi dé nǹkan mọ́lẹ̀.
Àwọn ọmọ ẹ tó mélòó náà?
Ọmọ tèmi jọ kí ló fẹ́ fọmọ ṣe o?
Tó ti bí. Mo fẹ́ kọ́ wá bẹ̀rẹ̀ sẹ́ ń bí ni.
Interview náà fi pa lágbájá náà.
Irọ́ kó wọn kókó fi sẹ́ lọ́mọ lọ́ni.
Wọ́n béèrè lọ́wọ́ bàbá pé tẹ́ ẹ bá fẹ́ lọ kírun sí nǹkan kan mọ́ wà lára yín ó ní láéláé ibẹ̀ náà ti gẹ̀ẹ́tì wọn sọ ẹjọ́ ẹ mọ́ gẹ̀ẹ́tì mi.
Ó fi sẹ́ lọ́mọ lọ́. Kó ti lọ́jọ́ gbọ́rọ̀ ń bẹ̀.
Iṣẹ́ o ọmọ àdáṣe ni owó ọmọ àjọ náà.
Ah, àǹtí Àbẹ̀bí, áńgẹ́lì orí ilẹ̀ nìyí o.
Áńgẹ́lì ibi tí báwo?
Ah, ká ló wọ̀ fún yín kẹ́ ẹ mọ̀ lò yẹ nìyẹn yóò mọ̀ fò bàgẹ̀bàgẹ̀ báyìí ni.
Kí lẹ rí tẹ̀mí sọ bẹ́ẹ̀?
Mo gba burúkú owó lọ́wọ́ ọkọ mi láàárọ̀, alẹ́ àná mo tiẹ̀ ti kó.
Kí lẹ lò? Kí lẹ lò?
Ògùn tẹ́ fún mi pé kí n lò ní mo ṣe ṣàbáyé, ó jẹ́ ni.
Ọwọ́ ẹ̀jẹ̀ o.
Kan o.
Ah, ògùn wo lẹ fún mi? Ṣé mo pé ògùn ni? Ẹni pé tọkọ mi tá bá ti jọ pé tó bá sọ pé òun fẹ́ ṣe ẹ̀ẹ̀kan sí bóyá mo ń pariwo lórí burúkú pé kí n ní ìlú òní iṣẹ́ kan àmọ́ fún mi ló mú e sọ fún mi bóyá ní kí n lọ kówó nínú àpò òun nu o pé kí wọ́n á bóun ṣe owó mọ́tò kù pé mo ra kó nu.
Owó ti pọ̀ lọ́wọ́ yín ni.
Àwọ̀ pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ọ̀dà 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 Ṣé wàá rí iṣẹ́ tó ṣì wà o?
Ẹ̀ẹ́n,
Máa gbé yín débẹ̀. Iṣẹ́ wà.
èwo nìyẹn?
Ṣé kí ìtẹ́yọ́kọ̀ ṣe ibi tutorial ni? Eléyìí ṣe máa sanwó fún mi. Ẹ pé ìdí mọ́kọ́ fún yín yẹn, mo ní kẹ́ lọ lówó. A máa kọ́ ń ṣe tutorial fún yàn. Ẹ wá ti wá pass.
Àpò kan àbọ̀ nǹkan 300.
Káàárọ̀ apá, ó máa pẹ́ kó tó débi iṣẹ́ láàárọ̀ yìí, ṣé ò sí?
Bá mi, ẹ̀yin náà lè máa ń sọ pé ìyànjú lẹ̀dá gbà, ojoojúmọ́ ni máa ń fi rẹ ni. Ọ̀rẹ́ mi ni o, èyí lè parọ́.
Máa tó bẹ́ẹ̀ náà, because ara yóò ṣàṣokúta. Ẹni tó bá ṣiṣẹ́ ó ṣeéṣe kó rẹ̀ lóòótọ́.
Bẹ́ẹ̀ni, ọ̀rẹ́ ni ni ara ń fèsì mi.
Ara ń fẹ́ sinmi, òótọ́ ni. Àmọ́ sinmi tó ń wò yẹn, téèyàn bá sinmi lásìkò tí ó yẹ kó sinmi, èèyàn á máa bá ìyàbọ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, torí Yorùbá gan lọ ó bọ̀ wọ́n ní kò sí sinmi fẹ́ tó bá wà láyé ọ̀rọ̀jọ́ òkú òun lọ́jọ́ sinmi.
Ọlọ́run wà ní jẹ́ kíkó láwa jẹ́ bí kílìṣì báyìí.
Àní fọjọ́ ọlọ́jọ́ lọ, àkú ní kún kékeré.
Lóòótọ́ àmà ṣàmì ẹ̀ kí kálẹ̀ má jẹ́ àkó kékeré. Àmọ́ ọ̀rọ̀ kan wà lẹ́yìn ẹ̀ tó ṣe kókó. Yorùbá ní ká kú lọ́mọdé, ká kú very young.
Very early stage.
Very early stage is even better than ká ó jù tán, ká wá kúkú ìyá lọ, kó má ṣayẹyẹ, kó má sí beautiful celebration lẹ́yìn tá a bá kú.
Ah ah
Wọ́n ní ká kú lọ́mọdé kó yẹ ni ó dàgbà jù ká.
ah
Yorùbá gan tó bá gbé ẹ lọ báyìí wá tó gbé ẹ padà wá torí ẹ ìwọ ló bá mọ̀ kó yẹ kó rí ẹ pé.
Lówe lówe láti ẹ̀ lùlù ọlọ́gbọ́n ní jó ọ̀mọ̀ràn ní mọ̀.
Agídí gan, ká kú lọ́mọdé kó yẹ ni.
Èmi rò pé táwọn èèyàn bá ń sọ bẹ́ẹ̀ báyìí, àwọn èèyàn òfò náà kàn máa ń sọ pé àkákú lọ́mọdé àṣé ọlọ́gbọ́n nú. Tẹ́yàn bá sọ bẹ́ẹ̀ ṣe sọ yìí, èmi ò ní mọ̀. Àmọ́ sáà mo fẹ́ bi yín béèrè kan.
Go ahead. Kò sí wàhálà ìbẹ̀rẹ̀ ìgbésẹ̀.
Ẹ̀sà, ṣé kìí ṣe kóyàn kan ti lérí ikú sí yín? Torí bí a ti jọ ń sọ̀rọ̀ bí ikú bí ikú kò múnú ọ̀rọ̀, ẹ jẹ́ kí n mọ̀.
So gbogbo ìgbà tí mò ń sọ̀rọ̀ bí ikú bí ikú yẹn, mo dárúkọ ara mi sí.
Ọ̀rọ̀ kú lágbà mẹ́mẹ́.
Gbàgbé ká kú lágbà. Mo tún sọ tọmọdé náà. Mo ní ká kú lọ́mọdé kó yẹ ni.
Àmì ò lísìn.
Èèyàn lè young very èèyàn lè young kò kú dànù straight.
Àmì píkì kéèyàn kú yọ̀ǹgì yẹn.
Try to pick it. Tàgbà ní kọ́kọ́ ni mo sọ.
Ọ̀dà kùsù àlà, ẹ má bínú. Pàṣíjọ ń mú síra àwọn yẹn, ara ń rò fún mi.
Ẹ because wọ́n ló jù wá, wọ́n dẹ̀ ṣe jù wá yẹn, mo láti mú ọkì tó ń tú ẹ̀ padà sí
Èmi rò bóyá give and take as usual ni pé kí n máa tẹ̀lé yín.
ẹ. O bí tape tennis àgbà
Pa péye pa. Ẹ ṣe nǹkan sá.
kò sí wàhálà.
Ẹ jẹ́ kí mi padà sẹ́nu iṣẹ́ sá.
Ẹ wá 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 apá. Yes, I forget. Kókó ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Jókòó.
Ṣé kí n jókòó sá?
Jókòó, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Now, apá.
Iṣẹ́ tàbí ran kàlàmàgbò ni pé kó jòkú èèyàn.
Ṣé orí yín pé sá? Ṣé ẹ mọ̀ nǹkan tẹ́ ń sọ? Tó bá rán ní sẹ́rù èèyàn máa fi tọmọ jẹ́ ni. Kí ni tí ń fi sìn kankan mọ̀ ń gbọ́ yín?
Mélòó lèmi fẹ́ sọnú ọ̀rọ̀ tí ò ní mú làákà ẹ̀dá ní apá wò ó sórí gbogbo mọ́tò tó ń wò yìí tó lọ ṣalalu bí omi òkun tó tẹ́rẹ̀rẹ̀ bí omi ọ̀sà yìí. Ìwọ nìkan náà kó fún wọ́n ní ìwọ nìkan ni ó fọ́ káwọn máa wòran.
Sáǹsì.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run àwọn tó ní mọ́tò yìí wọ́n ní ìwọ nìkan làwọn fẹ́ kó bá wọn fọ́ wọ́n láwa o àwọn ò mọ mọ́tò fọ́.
Bẹ́ẹ̀ni, bí wọ́n ṣe sọnù.
Ṣé bábí amọ̀ nìwọ náà? Ẹ sàṣàbí àgbà. Sọ̀rọ̀ gidi ní jáde lẹ́nu rẹ̀ Sáǹsì. Sọ̀rọ̀ gidi ní jáde lẹ́nu rẹ̀. Sọ́gbọ́n tẹ́gbọ́n rẹ̀ ń wí.
Ó dà pò ní làákàyè. Kódà jẹ́ ǹjọ́ tán. Sọ́dà ń tọ́ lọkọ̀ yìí, àmì ti lọ jẹun nù wọn. Àmì sì lọ mọtí. Wọ́n ní káwọn wá tó dé kó ti fọ́ gbọ́ ẹ̀tọ́ kọ́ mọ́ tó ní. Bí wọ́n ṣe sọnù.
Káwá ní bọ́ ṣe sọ́ lóòótọ́ ń lọ sọ́hun wọn ní déere.
Kí ló dé?
Kí ìrìn jẹ́ ń gbé ní?
Èyí tó ṣépè fáwọn ẹni ẹlẹ́ni.
Kí ló dé ní gbé wọn rẹ́?
Ọjọ́ yìí tè kò sí mọ́tò.
Ọ̀gbẹ́ni.
Sórí bàdà tó bọ́lẹ̀ ẹnu mọ́tò ìwọ́n gbólóṣó dání. Mo ṣèwé bí àwọn páàdì kankan everything gbogbo ẹ̀ yóò ti wà nù mọ́tò yìí. Nígbà tó sì sí mọ́tò ìtàn bọ́lẹ̀ gbogbo rẹ̀ rùn ní tó bá fọ́ mọ́tò ìtàn wọn bí ọ̀dà kó mọ́tò yẹ fresh.
Ìyín ló jẹ́ sọ. Sórí ìtọ́jú eléyìí, sójà ni. Bàbá ìdè tó fọ́. Àwọn ọmọ sójà ni wọ́n ṣe.
Àlùbá sórí bó ṣe wà yìí.
Ẹ wá ẹ ti ń tẹ́kì kíní yìí o, ẹ ti ń tẹ́kì ẹ̀ bí ó ṣe yẹ ká ṣe mọ́ tẹ́kì ẹ o. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ ẹ mọ̀ ronú o. Ìgbà mi tó bá sọ̀rọ̀ tó bá ti mọ̀ pé ọ̀rọ̀ òní bá tẹnì kejì láàmú, bóyá kọ́kọ́kọ́ sọ sọ́wọ́ kó gbọ́ nímú àbí kó fi retí bóyá yóò dùn wòrowòro. Ní tó sọ yìí ayé títì o.
Sórí gbogbo tó wà nílẹ̀ kò sí ní tó fẹ́ ṣe sí ó dàbí orin Jésù ni o tó bá ń gbọ́. Gbé àgbélébú rẹ̀ ó wúwo bí kò wúwo pé tọ̀ Jésù lẹ́yìn gẹ́gẹ́ gẹ́gẹ́ kó máa gbé lọ.
Àgbélébú rẹ̀ ó wúwo bí kò wúwo. Ọ̀rẹ́ o. Gbé tọ̀ Jésù lẹ́yìn. Fọ mọ́tò rẹ o.
Wọ́n kàn máa dání
Àbá ẹ̀ fọ mọ́tò rẹ o.
Àṣàkẹ́ àtọ́lámídé, ẹ bá sáìnì ara yín kẹ́ mọ̀ jọ lọ tọ̀ káàkiri kọ̀ọ̀kan mi o.
pẹ̀lẹ́.
Gbogbo tẹ́ sọ yìí kò túrú kankan lára mi.
Ẹ jẹ́ káwọn onímọ́tò débi, ẹ káwọn onímọ́tò
Wèrè ọ̀sẹ̀lẹ̀ fún
Ìwọ má fọ́.
débi kò mọ́tò kò mọ́tò wájú.
pẹ̀lú mọ́tò tó ti gbé lọ sọ́dọ̀ Èkìtì tí gbogbo
Ọ̀gá olórí oko
Ẹ ra o.
Apátápìtì. Kí ló pariwo, kí ló ṣẹlẹ̀?
kò sáriwo, kò sáriwo kankan.
Kò sí jàsà.
Wọ́n ní káwọn gbọ́mọ dání ká máa wòran káwọn kò sì máa ṣiṣẹ́.
Ẹdú ẹdú ẹdú, kò sáriwo. Nígbà tí wọ́n gbé iṣẹ́ lẹ̀ báyìí tí mọ́tò kúnlẹ̀, ẹ ò fọ mọ́tò, ẹ bẹ̀rẹ̀ ẹ dúró, ẹ bẹ̀rẹ̀ sí pariwo. Kí ni gbogbo yẹn já sí?
Ọ̀gá nígbà táwọn èèyàn kó mọ́tò dé, wọ́n kó mọ́tò dálẹ̀, wọ́n bá láwa àwọn ò mọ mọ́tò fọ́ o. Wọ́n wá ní òun o, òun òun o, òun o, tóun bá ti di òun ni kó fọ gbogbo mọ́tò tó wà ń bí o.
Ta ló ń jóun?
Òun ní apá.
Apá ni.
Ọlọ́run ní jèbìrì.
Ẹ yẹn ń gbọ́ apá. Ṣé ìwọ ò mọ̀ yìí pé téèyàn bá débi iṣẹ́, ṣíṣe là á ṣiṣẹ́ ni?
Ó sú mi o.
Kí wá ló fariwo?
Ẹ sà, sometimes téèyàn bá débi iṣẹ́ èèyàn máa ń sá lọ sà.
Apá,
Sá.
má kó òkúta wọnú iléeṣẹ́ yìí. Ní ìgbà tí Ọlọ́run ti ṣe láti pé àtọwọ́ ẹ ní iléeṣẹ́ yìí máa máa gbèrú sí i. Àwọn customers yẹn kì í ṣe pé orí wọn dàrú. Tó bá yẹ pé àwọn eléyìí wọ́n lórí tó ń rò ní ó yẹ kán lọ bínú kú ni.
Ṣá ọ̀gá
That is pé wọ́n lo mọ mọ́tò fọ̀ dáadáa ni wọ́n ṣe ní pé wọ́n ní kó fọ̀.
mi ò bínú orí mi sá.
So nípa bẹ́ẹ̀ wọ́n wá fẹ́ máa bínú sí orí Ọlọ́run àbí bẹ̀rẹ̀ sí fọ mọ́tò tó ń fọ̀.
Ah, ṣe fẹ́ parí ni.
Ṣé fẹ́ pa mí ni? Ṣé fẹ́ fún ọ̀bẹ kẹfì dúnmù ọ̀rùn mi ni? Ṣé fẹ́ pa mí ni?
Fún kí nìyẹn?
Fàdúrà ọkọ̀ yìí. Ṣé ẹ sà, èèyàn kan ó lè ṣe oúnjẹ fún èèyàn 20 o, tí gbogbo wọn jẹ, kí wọ́n sọ pé I'm okay, thank you, God bless you. Àmọ́ tí èèyàn 20 bá ṣe oúnjẹ fún èèyàn kan sà, ẹni ẹ lè gbé gbùrù gbàjà sà. I want you to please understand what I'm trying to say.
Hello, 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 hello. Apá, apá.
I Ẹ sà, ẹ sà, ẹ sà. Ọ̀tọ̀lẹ́ni tó ní content, ọ̀tọ̀lẹ́ni tó yọ 25%.
Ṣé wọ́n nìkan?
Ẹ jẹ́ ká ro ọ̀rọ̀ yìí dáadáa o, téèyàn bá ń trend kó trend careful o.
Hello. Hello.
Sáà.
Tí n bá wọ mo lọ sínú ọ́fíìsì sí i, tó bá kọ́ tí òṣìṣẹ́ ẹ tètè wá sọ fún mi.
Ẹ sà. All right, sir.
Kò tiẹ̀ tó bẹ́ẹ̀, kò
Ò ní kó bá bí.
All right, sir.
gbọ́dọ̀ mọ́ ṣe é.
All right, sir.
Ṣé ẹnìkan ló sọ fún wọn pé kí wọ́n lọ rí ìdí car wash ní yunifásitì?
Àbí
Ó ti wá graduate tán ní ìsìn Ọlọ́run ti ní kó mọ ọkọ̀ fọ̀, àbí? Àwọn agbésẹ́lẹ̀ ọ lórí, kí ló ṣẹlẹ̀?
Ó dà, kò sí wàhálà.
Ẹ kí ló ṣẹlẹ̀?
àwọn èèyàn lọ rí di báńkì àkàyè báńkì.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló tó
Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ẹ kò sí wàhálà.
mí tó ń gbọ̀n?
Kádìkẹ́ bí ẹ ṣe fẹ́ nu.
Ẹ
Ọlọ́wọ́ bá ń dojú tì lórí ọ̀rọ̀ àwọn káyè. I'm gonna watch them. I don't know if person is trending. The person will trend careful.
gbogbo èèyàn ló bá lọ sùkúù, wọ́n lọ ka lọ, wọ́n lọ ka káwọ̀.
Yeah. Yeah. Yeah.
Kí ló ṣẹlẹ̀ gangan tó ń gbọ́ bá ṣẹ́gbẹ̀ ń gbọ́n ni?
Ike wà níbi kí ló ń wà?
Yeah.
Ṣé o fẹ́ yàgbẹ́ ni?
Ẹ bá kókè, ẹ bá kókè, kò sí wàhálà.
Àbórí ò pé ó lọ́ máa ṣe ń bí.
Ẹ kókè àtọ́sẹ wọlé. Ẹ kókè àtọ́sẹ. Ẹ kókè àtọ́sẹ wọlé, ẹ bá sọmọ sí i.
Ọ̀rọ̀ gbèsè ayé mi gan ti wá fẹ́ sùn mí lẹ́nu.
Orí tiẹ̀ ló dàrú, ṣé mo bẹ̀rù ẹni?
Orí tèmi dàrú.
Ẹ ta ni ẹ who are you? Tójú bó ṣe wà ẹ lọ.
Ṣé ọ̀rẹ́ o?
Máa lọ kásí mi lójú kan gbọ́wọ́ ẹ kúrò.
Tó bá nà iná ìná sí wọn padà.
Ṣọlẹ̀ kí ni?
Àǹtí ẹ jẹ́ ń tu ẹ fún wọn.
Ká má purọ́ tanra wa jẹ, apá ń ṣiṣẹ́. Àní ká má purọ́ tanra wa jẹ, apá ń ṣiṣẹ́. Wo apá èṣù ẹ̀sà rẹ̀ kíní kan ò ní ṣe ọ́, Ọlọ́run ọba yóò ràn ọ́ lọ́wọ́.
Ọlọ́run ní ràn lọ́wọ́ sí ẹ. Dédé kò sí bó ṣe fẹ́ ṣe Ọlọ́run ní ràn lọ́wọ́.
Ìjà bá fàdúrà tí
Sóun lórí méjì ni iṣẹ́ lago ṣekú pẹ̀lú bí ṣe ń ba lọ.
wọ́n jẹ́ kó mi ọ́ kà láàárín àyín o.
Kò sí tí ò lè fò bó ṣe wà náà tọ́ba ní wàá fọ pátá.
Yọ̀fọ̀ ń bọ̀ àní ọ̀fọ̀.
Wọ́n ní wàá fọ kọ́ mú ńgọ́. Tọ́ba ní wàá fọ kó ṣe. Bákú laṣọ awo.
Yọ̀rọ̀ lọ. Ṣé báwa la gbẹnu? Ká gbà fọlọ́ ní sinmi. Apá wọn kì í sọ̀kò ó pẹ̀ fún. Èṣù ẹ̀sà rẹ̀ kíní kan ò ní ṣe ọ́, Ọlọ́run ọba yóò ràn ọ́ lọ́wọ́.
Àlọ́ náà wòlò lò lọ́mọ ṣe bó ṣe fún kọ́ra ara kò kán mi.
Tí bàbá jàǹdàkú yóò fọ́ àbí? Yóò fọ́ o, bàbá ní wàá fọkọ, ń fọ́ o, ní wàá fọkọ, ń fọ́ o.
Torí òun ló lè fà bí ó lè. Bí mo ṣe jókòó èmi ò bá tẹ̀lé kankan wá.
Ṣé tí ọ̀fẹ́ ta lóko òrí wa ń bí?
Mi ò bá tí anybody wá. Ṣùgbọ́n tí omi bá kàn mí ní ara pẹ̀lú bí mo ṣe dúró èmi kan ló lè fa wàhálà.
Ok, má bọ̀.
Àní àwọn máa ń ṣẹlẹ̀ àwọn ẹ̀yìn rẹ̀. Olúfọ̀mọ́fọ̀ máa ń ṣe lọ́mọ òun ẹ̀yìn. Ọ̀dà kò jà.
Kí ló dé?
Apá.
Apá. Apá.
Ọjà wọn máa ti fà tọ̀.
Apá. Wàhálà ìyá apá ti lọ.
Apá ti lọ.
Yé. Yé.
Yé.
Ẹ. Apá.
Apá.
Ọ̀gá. Apá yín ti lọ o.
Apá.
Ọ̀gá.
Ọ̀gá.
Ọ̀gá. Ọ̀gá.
Ọ̀gá.
Ọ̀gá. Apá yín ti lọ o.
Apá yìí ti lọ.
Apá yín ti lọ o.
Apá bàbá ẹ̀ wo ló lọ?
Ọ̀gá apá yín ti lọ o. Ọ̀gá apá yín ti lọ o.
Ẹ wá wá pa o.
Kí ló ṣe?
Ẹ wá wá pa o.
Irú mọ̀lẹ́ yẹn.
Ẹ wá wá pa o.
Ògo ògo ti lọ o.
Kí ló ṣe wò?
Apá yín ti lọ. Ọ̀gá ọmọ ìjọ.
Apá bàbá ẹ̀ wo ló lọ kórìí burúkú ẹ̀ wò? Kí ló ṣe léyìí?
Ọmọ ti lọ.
Ó yẹ wá gbé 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 gbé.
Ẹ bá lọ apá.
Apá. Mo ní ká gbé.
Ọjọ́ ikú lọ́jọ́
Mo ní ká gbé.
Àní ọgbẹ́.
ìsinmi.
Ó yẹ gbé. Ẹgbẹ́ ẹgbẹ́.
Ọjọ́ ikú lọ́jọ́ ìsinmi.
Tọmọkùnrin báyìí bá báyìí lọ wàhálà dé.
Wo ni bàbá ìlọmọ́rò kúrú o.
Torí ọwọ́ epo láráyé ń bá nílà o.
Ọ̀rọ̀ mọ́rọ̀ kúrú kọ̀.
Tó bá dọ̀wọ́ ẹ̀jẹ̀ wò.
Mo rò pé ẹni tó ń pè mí látàárọ̀ ìfẹ́ ṣe òfò. Kí ni ìsìn vibrate burúkú mọ́ lọ? Ó ṣe àgbákò ayé ni. Ẹ rọra o! Ẹ rọra o! Ẹ rọra o torí ìdí yín. Ó yá.
Hello please, mi ò fẹ́ diversion.
Èèyàn tí ò mímọ́.
Hello, mi ò fẹ́ diversion please. Ẹ kí gbé fóònù ìwọlé.
Ọlọ́mọ pọmọ fọlọ́mọ. Kó tiẹ̀ gbé
Kí ni sí ọ? Kí ni sí ọ? Só ti kú ni? Wọ́n ní kọ́ lọ́mọ pọ̀ ọmọ fọlọ́mọ.
ọmọ tá a gbé débi ló kù.
Ṣàpè kí ní ìkan ní gìní ọmọbìnrin yóò gbé.
Ohun tó ń dùn mí rèé, fóònù ọwọ́ mi apá lónìí. Mò ń fi fóònù ọkọ pè ìyàwó, ìyàwó dẹ̀ máa rí nọ́mbà ọkọ ẹ̀ pé ọkọ òun ló ń pè wí kò dẹ̀ gbágbó.
Ó ní rísìn bẹ́ẹ̀ ni.
Rísì wo ló fẹ́ ní?
Apá ti fẹ́ pàyàwó apá nù. Àbí? Bó ní yóò bóyá ọ̀gá bóyá ká kúkú lo fóònù tèmi kẹ́ ẹ fi pè é.
Ó yàtọ̀ síyàwó apá, òpònú kan. Nígbà tí mò ń lo fóònù ọkọ èèyàn tó mọ̀ pé nọ́mbà ọkọ òun ló ń wọlé sórí aago yìí tí ó dẹ̀ mọ̀ mọ̀ tí ò gbé, màá wá ẹ̀ṣẹ̀ wá lo ti ará àta, ó máa wá gbé àbí orí ẹ̀ gbalẹ̀.
Ẹ sà, mo tún wá rò nǹkan kan o. Kọ́ wọ́n jẹ́ pé apá àtìyàwó rẹ̀ wọ́n ń jà tó fi kúrò ní láàárọ̀ yìí o.
Aṣọ àpẹjọ ń gbélé ni, ẹjọ́ ń gbélé ló fi mọ̀.
Nǹkan tí mi náà lò nìyẹn tí mo fi sọ pé bóyá kẹ́ fi fóònù tèmi kẹ́ fi pè é.
Àwọn ẹjọ́ ń gbélé ní ìlú fún ọkọ àti ìyàwó ẹ̀ já, ìyàwó òṣègbàgbọ́ ṣé báyìí kó rí ìyàwó yẹn ti dàrú, orí ẹ̀ ò pé.
Tọ́lá ti ń pè mí. Ọ̀gá, gbogbo ohun tí mo rò tí mo fi sọ̀rọ̀ nù yín nígbà tẹ́ ń sọ̀rọ̀ tẹ́ ọlọ́mọdé ò lẹ̀mọ̀ fún wa, ẹni tó bá ti lẹ̀mọ̀ fún láyé ni tiẹ̀ ti tán.
Àtẹ̀yìn àti ìyàwó ẹ̀ orí ẹ̀ ti dàrú, ibi kan náà ni gbogbo ìsùn tẹ̀ kọ́rí sí.
Ó dáa, torí kò sóni tèmi bá fẹ́ sùn láyé kíbla mo mọ́ fèsì.
Ibo ló ń sùn?
Kíbla máa fèsì bẹ́ẹ̀ máa kọrí sí.
Ẹ sọ ọ̀dọ̀ màlá.
Alákọ̀ atawẹ́wẹ́ ni ìyá tó ní kó ní kọ́rẹ́ǹsì.
Ilé tó fi ń bọ̀ sọ̀rọ̀ jù. Ṣé bọ́ ìmàláìka yẹn ò kì í ṣe kíbla ni?
Ó ní.
Kíbla fújì ló sọ, kíbla lùkùránì lèmi sọ, torí bí mi ṣe wà bí ẹni pàdánù ló wà wájú yín tí ń bá yín sọ.
Ìgbà tó wà lẹ́mọ̀ pé kò fi fújì parí ẹ̀, kí ló tó fi ń béèrè pé ṣé kíbla màlá?
Èmi ò mọ̀ ń wò ní kíbla, mo rò pé
Àló ló ṣì ní gbogbo yìí ló ṣe. Ibi tá a máa sùn sí rèé.
Ọlọ́mọdé àrí kò sí dáadáa, ìbò kù ní sàárì òkú.
Ok, ṣé wọ́n ti kàn fáwọn tó ti kú?
Ọmọdé agbélé ló kù.
kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Má pa mọ́lẹ̀, ìmọ́lẹ̀ kú náà, ìmọ́lẹ̀ live on. I'm not joking.
Tí ìsọmọ tó yẹ kí wọ́n bá yọ sífù nínú pósí.
Ẹ jẹ́ kí ọmọ ọlọ́mọ rest.
In peace.
Tí màá fi kó mi rẹ̀ má mention boy yẹn, ẹ jọ̀ọ́ rest.
Ọwọ́ epo láráyé ń bá ní láwo.
Ẹ má dá láàmú. Yóò gbọ́.
Say rest in peace or rest in perfect peace.
We are still on that case. Ìmọ́lẹ̀ live on.
Onírẹ̀yìn
So wọn náà ó wà ẹwà nínú ẹ̀.
100% sir.
He lives on.
Apá ń bẹ lọ́sibítù kò rí nǹkan jẹ.
Ọ̀gá sẹ́mi lè máa lọ́n tèmi.
Ó yẹ ká máa jàjẹ ṣẹ́kù o. Kò sájẹ ṣẹ́kù fapá o.
Báwo ni ẹ ti?
Mo rí díẹ̀ sí.
Ààrẹ tó tiẹ̀ dùn mọ́ mi nípa ààrẹ tó ń gbóná yẹn ti wálé díẹ̀.
Ọ̀gánilá ọ̀gánilá sá.
Mo fi bẹ̀ ṣeré, àwọn lè fi eléyìí gbà.
Àwọn lè sick.
Nígbà
Sick.
mo kọ́kọ́ ṣubú, mo rí bí kan dàbí ayé tuntun.
Hey.
Everybody was so blue lọ.
Kai.
Mo ló tán. Oníbodè fẹ́ sílẹ̀kùn, mo ní ẹ gbọ́dọ̀ sílẹ̀kùn oníbodè.
Ah.
Mo pariwo up Chelsea, wọ́n gbá mi létí bẹ́ẹ̀.
Kí ló dé? Ṣé bẹ́ẹ̀ dàbí stadium?
Ah, irọ́, èrò kan pọ̀ ni àwọn èèyàn wá gbé bọ́ọ̀lù dání, wọ́n gbé sáyà báyìí.
Ash.
Àwọn obìnrin fún bọ́ọ̀lù lọ́yàn. Ah, mo ní ilé ayé o, ilé ayé ilé asán. Onílẹ̀ mú fún àfọ́bà fi ṣe rí bí mo ṣe lajú. Ebi ní kọ́kọ́ pa mí. Mo wá dákun. Ìyàwó mi, tí n bá ní kó máa rán èèyàn sọ fún ìyàwó mi kó fún mi lóúnjẹ. Àwọn ẹ̀fẹ́ mi ò lè bí ń pa mí bí a ti ń bá jẹun, èyí ń ṣe mí ó dínkù.
Ìmọ̀ràn tó dáa ló mú wá torí pé ẹni tó bá kú ni kù náà là bá jayé. Tọ́rọ̀ bá dé irú lẹ́rù bá ìyàwó ẹni náà ni ọ̀rọ̀ máa ń kàn. Àwọn apá ṣó fẹ́ gbọ́? Ìyàwó yẹn ò kí ń ṣe essential commodity o.
Why?
Thank you. A ti pè é pa kò bá go. Aago tiẹ̀ gangan la fi ń pè. Tèmi rò pé téèyàn bá tiẹ̀ rí nọ́mbà ọkọ ẹ̀ pé ọkọ mi mà ló ń pè mí yìí, èèyàn á dẹ̀ gba aago, kò gba aago di sí yín o.
Iṣẹ́ tí ń ṣe ló fà á.
Irú iṣẹ́ wo ló ń ṣe?
AD ni.
Kí ló ń pè bẹ́ẹ̀?
Àwọn tó máa ń fi fóònù sí silent. AD.
Òun náà máa ń pè ní AD. AD gidi ni kí ọkọ máa fi fóònù silence kò for no reason. Ọmọ tó ṣẹlẹ̀
AD lè ló ti ń ṣiṣẹ́.
lẹ́kọ̀ọ́, kò sí wàhálà tó ṣẹlẹ̀ rí, èmi ti gbọ́ ohun tó wí. Ṣùgbọ́n jẹ́ kí n lọ báyìí sọ fún wọn ta bóyá kán pè é, abárẹ́ni tó tún lè pè. Àmọ́ ká má waste àkókò, ṣé ká kó wá nǹkan kan rà fún ẹ tó kó fi rónú ná?
Láì
Ṣebí kò kàn fi rónú kó lè gba drip kí drip lè dúró nínú ẹ àti àwọn abẹ́rẹ́ nǹkan kan.
kí lè lò, kí lè lògùn.
So ó bẹ́tà bẹ́ẹ̀ bí irú kí ni kí àwọn abẹ́rẹ́ wá rà.
Ẹ má ronú jìnnà.
Ẹ bá mi get long bread.
Pẹ̀lẹ́.
Ẹ bá mi get long bread. Àwọn búrẹ́dì kan.
Long bread.
Agége bread ni.
Tagége. Agége bread. Ẹ bá rí fẹ́ kó lọ.
Kó lọ.
Ṣé èèyàn tí wàá pọ̀ jù kó fẹ́ fi nǹkan ronú ni?
Ah, ẹ wo, ẹ fẹ̀mí mi lẹ́ o. N tó béèrè ní kẹ́ bá ń fún.
Kán wá rẹ̀ wá sí àbáwò.
Ẹ wá kẹ́. Ọlọ́run má ṣe mí lẹ́lẹ́wọ̀n. Ẹ bá mi gẹ́ẹ̀tì ẹyin sínú púpọ̀ o.
Ẹyin sínú long bread yẹn.
Bẹ́ẹ̀ni. Ẹ bá mi gẹ́ẹ̀tì tíì sẹ́gbẹ̀ẹ́ kan náà.
Wọ́n tó po tíì.
Ẹ bá mi rí sardine kan dání, kó bá mi dà sí.
Ẹlú apá.
Sá.
Kan tó ra sardine sínú ẹ̀.
Méjì.
Ah, méjì irú sardine wo? Titus àbí?
Pẹlẹbẹ ni wọ́n fà lórí.
Ọ̀dà. Ó ní láti pọ̀ mọ́. Tó bá rọ̀ kí wọ́n gé sínú ẹ̀.
Tó bá jẹ́ àwọn pọ̀nmọ́ tó kù tó máa ń fẹ̀fọ́ sínú òkè mi. Ẹ jẹ́ kó máa dá ìsìn ẹ̀kọ́ dà sínú ẹ̀.
Ọ̀dà. Bí wọ́n bá fẹ́ pajú ẹ̀ dé gan, kan gbogbo wá bí ẹ̀dọ̀ kan wá gé kán dẹ̀ dà sínú ẹ̀ àbí báwo?
Ah,
Ojú oṣù mẹ́rin tó ti wà bẹ́ẹ̀.
ó dá abẹ́ but ó sì máa ń gé ẹ̀dọ̀ sínú jọ inú fried rice.
Ok, kéékèèké yẹn ló fẹ́. Wọ́n ṣe ń gé sínú fried rice yẹn kan tó ah.
Kan gé kọ́ wá pọ̀. Ẹ wá rí kọ́ wá bá àwọn fry pan wọ́n fi dín, wọ́n ti kó everything sínú ẹ̀, kọ́ wá dín búrẹ́dì náà kí everything ọmọ gbóná pọ̀.
Long bread ló pé kán dín bẹ́ẹ̀.
Ẹ má rojú kan dín.
Ẹ́ o ti ń jẹ tipẹ́ nìyẹn.
Ẹ̀yẹ fọkàn sí pé
Ẹ̀yin ọ̀dẹ̀ lè mọ̀ pé ó máa ń tọ́jú rẹ̀ báyìí o.
ah,
Mo ń gbọ́ torí nǹkan tó tutù. Ọjọ́ àwọn dókítà máa jẹ́ òun tó tutù báyìí.
ẹ má dá wọn lóhùn.
Ká má lè sí wọn.
Ẹ gbogbo owó
Wàá gbá bí ìgbà. Wàá sọ fún wọn.
máa lọ́wọ́.
That's all right. Gbogbo ẹ̀ tí máa rò á fẹ́ wọ bí 5,500.
Kò lè ju 5,000 lọ sí.
Mo sọ náà, kò lè ju yẹn lọ.
Àti yọwó kò ní wọ́n lápò mi.
Àmì àṣẹ. Bẹ́ẹ̀ bá mú owó kẹ́yìn tètè rọ́kàn náà wọn tẹ̀jọba kó lọ́la.
Owó kí ni?
Owó block bread àti gbogbo tó kà lẹ́yìn.
Kí wọ́n láre tí mò ń kí yín kú àfọmọnìyàn sí.
Èmi ò ní kó kí mi.
Ẹ̀yin náà ni ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ gbogbo bùkátà yìí.
Jọ sọ̀dí fún mi.
Ah ah. Ìdí ni pé ẹ̀yin lè já pé mi mo sick. Ṣé kí n bẹ́ lọ́nkẹ́ wà lórí sick bed kí mi ò jókòó kún?
Ẹ̀ ṣe pé bóyá kébì sí kìkì wọ́n jókòó báyìí. Ó lè bẹ lọ́rùn ẹ̀ kò sí wàhálà fún àwọn ẹ̀gbọ́n ẹ̀.
Ah ah.
Mo rò pé ó lẹ́gbọ́n kan tó jẹ́ bí sáìsì mi.
Bọ́dà Rasaki olórí ẹbí wa.
Ṣóṣì wà tètè pé kóun wá sick lágbára Ọlọ́run kí wọ́n dẹ́ jókòó ń bí kí kó máa kó sọ owó ẹ̀.
Wọ́n ṣe wà. Kò lè kò lè sí. Bàbá Kùdùsì ò lè sick o.
Kí ló wá dé tó fi ro sickness kan èmi ò gbádùn.
Nígbà tẹ́ ẹ̀ sùn lọ,
Nígbà tó fẹ́ òun wá òun oúnjẹ kékeré kó fi ronú kó fi fún ẹ lóògùn, òun ka long bread, òun ka gbogbo játijàti. Wọ́n á ní kí mo wá tó bá ti ní owó lọ́wọ́ ṣó ti yẹ tó bá mú ẹ pé kó tètè gbádùn kó fẹ́ lóògùn.
ọ̀gá,
Ṣé kí n sọ fún ọkàn bẹ́ẹ̀ pògì wọ́ọ́rọ́wọ́ kó gbé mu?
what's wọ́rọ́wọ́?
Oògùn
Ọ̀gá ẹ̀ so love o.
ìṣòro ó mú ògìtì, ó mú ògìtì kó fi lè gba abẹ́rẹ́ kó fi lóògùn.
Kò lè kó. Ah ah. Ẹ bá ń gbọ́ wòtòwòtò dey bring money. Wòtòwòtò ní téèyàn bá sick, wọ́n máa ń dáwó fẹ́ni tó bá sick ni.
Ìdúbọ̀
Ẹlòmíì ò sick tó mi, ó ti pa tó 17 million.
ẹgbẹ́ mo tẹ̀ fẹ́ bí ẹ náà pé bó o pawó lánàá abẹ òkú dẹ̀ adẹ̀ kówó fún ẹ kówó lọlé.
Of course.
Owó yẹn ò ti ná tán tó fi lè rí owó tó fẹ́ fi ra búrẹ́dì tó fi lè rí kó lè báyìí.
Ṣé gbogbo wa la lóògùn tá à ń tapo sí?
Oògùn gbọ́dọ̀ oògùn tọ̀dọ̀ ẹ wà.
Bẹ́ẹ̀ni. Ìyàwó mi ni mo kó fún un, òun ni mo máa ń deliver fún ilé àtọ̀nà.
Ṣé àwọn èèyàn rí fàṣẹ àṣọ oògùn? Ògùn lágàyé ọ̀ṣunmálẹ̀
Ó ní mo, ògùn ló fi lé bàjẹ́ o.
láṣọ ilé fún mọ̀túnmọ̀ búra méje lóògùn mélòó ni àwa níyàwó tiẹ̀?
Bẹ́ẹ̀ni, méje ni. Ògùn gbígbó lajá.
Èwo ni tìyàwó ẹ?
Ah, ògùn gbowógbowó.
Ọjọ́ kú lọ́jọ́ ìsinmi.
Orí ẹ ti gbálẹ̀, ó ti ẹ̀yàwó ẹ lọ́kọ̀
Ah,
Torí ọwọ́ epo láráyé ń bá ní láwo.
wọlé ọkọ̀ ń wọ́rí ẹ. Jẹ́ kí n sọ fáàtì fún ẹ. Tó o bá fẹ́ nífẹ̀ẹ́ ara ẹ, mówó jáde ká lọ bẹ́ẹ̀ ṣe.
Tó bá dọ̀wọ́ ẹ̀jẹ̀ wò,
Tó bá mówó jáde, a máa pe àwọn ìyàwó ẹ, a máa tún lọ tún pè.
òní rẹ̀ mọ́.
Màá dẹ́ni káwọn ọmọ lọlé kan ló gbóúnjẹ wá, kò jù bẹ́ẹ̀ lọ.
Apá ń bẹ lọ́sibítù torí nǹkan jẹ.
ọ̀gá tẹ́ bá ti lè tẹ owó lápò ara yín, kò dáa o.
Ó yẹ ká máa jàjẹ ṣẹ́kù o.
Ẹ show love o.
Elédùmarè má sọ mí di Sáràtù oníṣẹ́.
Ẹni wọn dá
Ọ̀gá, so ti lajú. So jí ni.
ó ti pàjùdé,
Yé!
Ọ̀rọ̀ mi gbẹnu tán òwe.
o ò gbádùn.
Iṣẹ́
Ṣé ìjáde tí mo jáde síta yìí, mo sun ẹkún jáde?
Ọ̀gá, ẹ lè sọ káàkiri o.
Ọkàn akíkọ́, ọkàn akin Ọláìyá ni. You are not serious.
Tá bá ń fẹ́ àjò kan, tá bá ń tọrọ iṣẹ́, ká máa tọrọ owó mọ́.
Quiet. Kò panu ẹ mọ́.
Owó ní kẹ̀kẹ́ ìhìn rere.
Ó máa ń wù mí kẹ́ sáré ṣe nǹkan kan sìn. Ọmọ yìí ní ìdí nǹkan, àmọ́ kò síbi tá a ti lè rí ohun tó nídìí àfi kẹ́ délé ẹ̀, kẹ́ wá gbéra báyìí, kẹ́ máa lọ sílé apá, kẹ́ lọ báyàwó ẹ̀.
Ó fẹ́ lu kídìnrín ìyàwó ẹ̀ ni.
Jọkọ̀ sọ̀rọ̀, kí ni mi ṣe ọ́?
Bàbá ẹ̀ ṣe.
Ṣé ìgbà tán wọ́n ti diagnose ẹ̀?
Mi ò mọ, èyí lè wà nù ilé.
Kẹ́ni mo ní kó ṣe oúnjẹ tó dáa, kó dìṣẹ́ ìṣòkèlè ni, ìṣe rice ni, kó ṣáàjọ oúnjẹ tó fine. Ọkọ ẹ̀ gbọ́dọ̀ tètè jẹ torí àwọn oògùn tó fẹ́ lò fún.
Ṣé ohun tẹ́ ń sọ ní ìsìn ni pé ebi ló lè padà lágbede méjì ayé àtọ̀run?
Ẹ bóyá kí n padà kí n lọ béèrè lọ́wọ́ ẹ̀, kí n sọ pé ó rán mi.
Ọ̀gá, ẹ mọ̀sẹ̀ dá lóhùn. Bálá rẹ̀ bá ti fẹ́ jẹun báwọn ní ìsìn, ara rẹ̀ ti yá ni.
Ọ̀rọ̀ wọ́n tẹ sọ̀rọ̀ nílàkàyè sowó bẹ́tà kẹtẹ̀ lọ́wọ́ oúnjẹ yẹn wá.
N tẹ́ ń sọ ní ìsìn ni pé báyìí ká tí ìsàyè lọ lé ìyàwó apápápá bọ́ sí nílẹ̀ parapa kí ìyàwó apó gbóúnjẹ fún Pápápá ó jẹ.
Ẹ kọ́ bẹ̀bí.
Ẹ ṣùgbọ́n tá a bá ti wá dọ́dọ̀ ìyàwó rẹ̀, ṣé tá a bá ti gba oúnjẹ apá, ká gba tiwa náà, rárá náà fi nǹkan ara o.
Bíyàwó ẹ ò bá tiẹ̀ lè ṣe tọ̀dọ̀ yìí, ẹ bá ti ń gbé tapá bọ̀, ẹ lè dùn lójú ọ̀nà kẹjẹ tán.
Your order is our command.
Tí n bá wá débẹ̀, tí ìyàwó ẹ̀ bá ṣe mọ̀nàmọ́ná, tí ò bá yẹ kó bó sì yẹ kó bá mi sọ̀rọ̀, tó bá bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo lè pa ọ́, torí inú ń bí mi. I am boiling from the heart.
Kò ní fẹ́ ṣe ọkùnrin kí wọ́n lọ́kọ ẹ̀ ní. Kí ni right tó ní láti nu ìyàwó níyàwó?
Pẹ̀lú nǹkan tọmọ yẹn ti fi ojú yín rí, pẹ̀lú bó ṣe dààmú yín tó, ẹ̀dẹ̀ kó mi mo lè pa ọmọ yẹn pẹ̀lú tó ṣe fún yín yẹn.
Bàbá ní kẹ́ mú fóònù yìí lọ, kíyàwó ẹ̀ lè mọ̀ pé àwa là ń pè ọkọ ẹ̀ dẹ̀ wà in danger. Mi mọ̀ bí tó ti rú obìnrin bẹ́ẹ̀ tá a máa fi fóònù ọkọ pè tí ò gbágó. Ẹ fi gbogbo ẹ ṣá, just put that one aside. Ẹ lórí ìburú oya, please.
Ọ̀gá, ẹ tún pè bóyá yóò gbé fóònù. Tó bá bá mi sọ̀rọ̀ rárá dáadáa, mo lè lu pa.
Àwọn ṣòfò ẹ̀mí nìyẹn.
Kò sí wàhálà.
Àwọn wèrè ni mo kọ́ iṣẹ́, àwọn olùṣe ẹ̀dá. Nurse, wọ́n ní ó máa lo.
Kí ló dé tó ní báyìí wò ní lẹ̀?
Alákùnṣe kí n máa sáré tẹ̀lé ọ ni.
Ṣé ìwọ mọ̀ yìí pé ẹni tó ń tọ́jú aláàárẹ̀ àtàláàárẹ̀ nǹkan kan náà ni wọ́n? Tá a bá tètè débi tá à ń lọ, bó láàárẹ̀ ò sì ní kú.
Má jẹ́ n parọ́ fún ọ, lọ́wọ́ tẹ̀mí gan wà yìí, mo ti ń sáré, ó ti rẹ̀ mí.
Kò gbọ́dọ̀ rẹ ọ, aláàárẹ̀ ò gbọ́dọ̀ kú o.
Ó ti rẹ̀ mí.
Kò gbọ́dọ̀ kú.
Ó ti rẹ̀ mí jàre.
Ṣé kó lè rẹ̀ yín méjèèjì? Kí wọ́n ló fàjà gangan ná? Ta ló jẹ̀bi? Ẹ tiẹ̀ wá jàjàjàjà náà, kò sí kankan náà tó yọkọ́ mu ara. Ṣé rí ìjà ò da, èmi fẹ́ bá yín lájà torí pé ìbùkún ni fún olùlàjà.
Ọ̀kan ṣoṣo.
Ẹ ǹlẹ́ o.
Sọ ibi tí a jókòó sí ni tá a ti ń pè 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 látàrọ tẹ́ ìgbó kọ́ọ̀lù wa.
Ah, mo dáràn. Ẹ̀yin lẹ ń pè. Ṣé mo ti ṣe pé mo ní olórí burúkú tí ò ní dáa fún wo, olórí ibú wo ni ó ń pè mí látàárọ̀?
Ẹgbẹ́ lọ sí yìí lọ́jà rẹ kẹyẹ kẹyẹ sípò lórí ibú fúnra ọkọ rẹ ń bẹ lọ́sibítù ní ìsìtẹ́ pé ẹlọ́kọ̀ ló ti ń polówó, ó ti ń pọ̀ kakú, ó ti ń pòkólókú, bó ṣe wà ẹran rẹ ti fẹ́ jákun àbí sí ó ti fẹ́
Ẹlẹ́kọ̀ọ́rùn
Ẹ sọ́ọ̀sẹ̀
máa bá tiẹ̀ lọ.
ṣó jẹ́ran gbé ni lẹ́ran ẹ̀ ṣe fẹ́ jákùn?
orí táwọn ni. Kí ni sí ọ? Ọkọ rẹ ti sáré látàárọ̀, a sì gbé lọ síbítù ní ìsìn báyìí bí wọ́n pa ọ́ ní agbóúnjẹ wa, a sì gbọ́ gbàgò tí ẹ fẹ́ ta ni, tí ẹ fẹ́ yẹ ni.
Ẹ ní sùúrù, ẹ sọ pé bí.
Gáàsì ní fi mí, gáàsì lọkọ rẹ fi mú.
Ìyá mo gbé ẹ̀wà kaná, ẹ̀wà ti jóná, mo dáràn.
Wá ti jóná ṣe kó jọ ọkọ rẹ ọ̀sán ni àwa gbóúnjẹ wá.
Ẹ̀wà yé mo ń ṣẹ̀wà, ẹ̀wà wà lórí iná, mo dáràn, mo ti làjà dáràn. Ẹ̀wà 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 ti jóná, mo dáràn, mo dáràn, gáàsì ti tán, ẹ̀wà ti jóná, ẹ̀wà ti wọ́n, ẹ̀wà ti di 750, àkókò ti di 750. Ìtì kámi lára ni pé ẹ̀wà ti wọ́n, ẹ̀wà ti wọ́n, mo dáràn, mo dáràn, ẹ̀wà ti wọ́n.
Ṣé bí ìwọ náà ni tí ẹ bá ṣe wọ́n tó ń sáré tẹ̀lé kiri, kí mo ṣe fẹ́ sáré tẹ̀lé lẹ́yìn sí?
Nígbà mi ní sáré tẹ̀lé, nígbà tí ń sáré lọ, sáàmù bíbí àkàn lé ni.
Mo mọ̀ pé bóyá nǹkan lè ní kíní burúkú tó ti parẹ́ mọ́lẹ̀ òwúrú butu yẹn. Ṣé o mọ̀ pé obìnrin tó bá ti láìkì ìran wíwò bí ní àjọ ayé gbèsè ayé wọn bó ṣe máa padà rí nù?
Ó sì wá gbóúnjẹ jáde tèmi, èmi ò fẹ́ gbà, ó gbóúnjẹ jáde.
Kọ́mọ ẹ̀ sáà mọ́ kù.
Ẹ ò gbà mí.
Kí ló ṣẹlẹ̀?
Ìmọ̀ rí end product ẹ̀wà rí.
A ní kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ gan?
Ìmọ̀ wọn pé tẹ́wọ̀n bá jóná débi kan, ìmọ̀ ń dàbí gúgúrú ni. Eléyìí tí ètò wá dàbí ẹ̀bú wá dúdú wá ṣe pèsè pèsè dàbí lébúté dúdú.
So o gbẹ́wà kaná, Ó sì lọ ń wòran jà.
Ìwòran.
Kí wàá ló lọ ṣe?
Mo lọ là wọ́n ni.
Bẹ́ẹ̀ sì ni wọ́n sọ igi wọ̀ yìí.
Ẹ̀sùn igi mo kérù wá ni mo bẹ̀rù ọ̀rọ̀ Ọlọ́run tó ní pé ìbùkún ni fólùlàjà. Mo fẹ́ kọ́ lọ́ọ́ bùkún mi.
Wọ́n kàn rí ẹhẹ́ mi kan lọ gbé ọ wálé.
Ọ̀rí mi ọ̀rọ̀ wá wọ̀ ni.
Sọ nígbà tó ti sọ̀rọ̀ ẹ̀dí fọkànlajà ní ìsìn rẹ̀, lọ mú owó mi, mú owó mi kó lọ fi róúnjẹ fún káwa máa gbé lọ, torí wọ́n ní bó ṣe wà tí ò bá jẹun kò lè lo oògùn, tí ò bá sì lo oògùn yóò kú.
Kò ní kú. My brother.
Kò sí bí ó ṣe ní kú.
My brother. Bàbá ọkọ mi, ẹ dákun ẹ ṣàánú mi. Kò sí nǹkan kan ní inú ilé. Kò sí nǹkan kan, ẹ má jẹ́ kọ́rọ̀ ọkọ mi dàbí ìtàn mọ̀nàmọ́ná. Kò sí nǹkan kan, ẹ̀wà tó kù tí mo lọ rà, ìlàjì náà mo rà.
Àní ọ̀fẹ́jọ́ lẹ̀ mọ́wọ́ kọ́ lọ ra kan mí jáde.
Kò nǹkan tí mo sọ ni pé ẹnikẹ́ni tẹ́yìn bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun lẹ́nìkejì ẹ̀kẹ́ tọ́jú ẹ̀. Òun lórí fi sọ pé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun lẹ́nìkejì rẹ̀ tọ́jú
Àṣìgbé ni ẹ o.
Ọlọ́mọdé àṣìléwọ̀.
Kò sí owó kankan ní ọwọ́ mi.
Kí wàá lọ.
My brother, ẹ jọ̀ọ́ tẹ́ bá lè bá mi rí 500 kẹ́kí lọ bá ara àmàlà lálága pẹ̀lẹ́ ẹran tí ò bá sì kẹran ìrẹ̀ ẹja.
Gbogbo ṣe ronú dákun ò ṣe gbogbo nǹkan lọ ra àmàlà lọ́dọ̀ ìyá mẹ́ta ní Bódìjà.
Àbí kó lọ sọ́dọ̀ ìyá Ìjẹ̀bú Lájíbọ̀dẹ kó kúkú lọ rà
mẹ́. Ẹ bá pẹ́ fún mi lówó mọ́tò Ajíbọ̀dé gbà mí lóní ìfìlọ̀ tí ń fi dé.
Ká tún fún ọ lówó mọ́tò kù sórí kò sí ṣe kò sáìsì gbọ́kọ̀ rí o bá jẹun kò lè lo oògùn so kò sì sí bí ó ṣe ní kú yóò padà kú náà.
Ọ̀dà táwa ṣe wà ní ẹ̀wà mọ́ wọlé kó gbé gàrí jáde á gbé yìí fún kó fi ronú.
Bàbá ọkọ mi ẹ̀ mọ̀ wá gbajúmọ̀ ni wá á jẹ́ tòní mọ̀ jẹ́ tànà ni wá á ń jọ bí ọjọ́ kejì bó bá dọjọ́ kejì èmi mọ̀ ń sìn nù ni.
Irọ́ ni.
Ń sìn dànù ni.
Babalajọ tó fi ń ṣiṣẹ́ bí aago ẹ kò sí ní tá a fẹ́ ṣe sí àti gbìyànjú tá a lè ṣe sí ọkọ rí òkú náà ni.
Ẹ jọ ẹ fún mi 500.
Kódà sọ̀rọ̀ ìyá wèrè ṣẹ́jà.
Tó o bá lọ́mọ mi màá pọ̀ yìí gidi.
Ó tó ń lejú mọ́ ẹ bàjá ni.
Ẹ bọ́ táwọn bá bínú ẹ jọ ń ti yẹn.
Kí ló fi kiri tì mí nísìn?
Ẹ jọ ẹ fún mi 500.
Ọmọ fi kiri tì mí sórí ọ̀pẹ ni. Ó gbọ́ pé wọ́n ní mo kúndùn àyà ni.
Mi ìláyà.
Ó láyà o. Bọ́ tí bá ṣe máa kúndùn àyà kó ṣe rere ó ti wálẹ̀. I don't do this. I don't suck nonsense. Ẹ gbọ́
Kí ni mo bá wí ní jàre? Kò sí ní tó kàn bẹ́ẹ̀ sọ́ọ̀mù ọ̀rá girisi ni jẹ́ ìjọkọ̀ rẹ̀ kúná kó tó jogún ẹ̀.
Tọ́ba ṣe kúná máa ń gbọ̀rọ̀ rẹ ṣe.
Ẹ máa fẹ́ kú ní ojú òkú gbọ́dọ̀ sí ìyàwó rẹ̀ kó sì dànù.
Bó la ṣe fẹ́ ṣe fún mi ẹ jẹ́ ara màlá.
Jàbọ́jọ́ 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 ooo. Iṣẹ́ ló ṣe dáṣe.
Ẹ ọ̀gá.
Owó ṣe dáná.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ti sùn, ẹ pẹ̀lẹ́.
Ẹ kú ojú oorun.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ẹgbẹ́ oúnjẹ yẹn kí tẹ́ máa ṣe oúnjẹ yẹn dà. Ẹgbẹ́ oúnjẹ yẹn. Oúnjẹ tí mo rán ẹgbẹ́ kẹlẹ́ bá lọ́rọ̀ yẹn wá.
Àwọn ọ̀wọ́ yẹ ká wọ́n bá sọ wọlé àgbẹ̀ kankan débi.
Ìyàwó apá owó oúnjẹ fún mi. Tó lẹ̀ ń kúrọ́ ni.
Nígbà tá a rí ìyàwó apá abámi tó ti ń wòjà ó sì gbóúnjẹ léná oúnjẹ ti jóná.
Oúnjẹ jóná tó jóná gúrúgúrú ni o. Ṣe rí wájú tàwọn báyìí àwọn panápaná gbọ́n ṣe ń finá tán. Kí ni ń hùn? Kí ni ń hùn?
DJ YK.
Kí ni? Kí ni mo múlẹ̀ ṣé mo múlẹ̀?
O ti múlẹ̀ fọ́gà jáde.
Kí ni mo múlẹ̀ fọ́gà?
Ṣẹ̀yìn bá tó múlẹ̀ ṣé ìwà àgbà.
Ọ̀gá ìgbà.
Oúnjẹ wá dà báyìí.
Àní gbogbo ẹ ti jóná gúrúgúrú.
Apá òun màríyàwó fẹ́ o.
Ìyàwó lélẹ́.
Ṣé wọ́n ẹ̀sìpẹ̀tì kọ́kọ́ ń kú ni? Àbí ẹ ò sọ fún hospital lọ́kọ̀ ẹ wà ní?
Nǹkan ẹyọ kan ló mọ̀ sí láyé àfi kó tú ẹ̀kí torí mo máa ń wo fóònù apá.
Kò ì tí yé mi. Ìyàwó apá lọ wòran ìjà.
Ẹ bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ róúnjẹ kankan gbé fún yín.
Àlọ́ jóná ilé tí ń jóná firefighter wà ń bẹ àwọn mọ́tò panápaná.
Oúnjẹ tó jẹ fi jóná tán.
Ṣe tẹ bá ń gbọ́ síyàwó lélẹ́ yìí àbí sunwó ná síyàwó lélẹ́ yìí àbí ó lè ṣe èèyàn. Pàṣẹ wọ̀bọ̀wọ̀bọ̀ ìyàwó pàṣẹ bàlàbàlà kò rí ìyàwó fẹ́ o.
Bó ṣe bóyá rò pé tọkàn bá kú wọ́n dà ó fóun ni. Kọ́ kò lè rí.
Láyé ìsìn. Ọ̀gá ó fẹ́ pa ọmọ ni o. Ó fẹ́ pa ọmọ rẹ̀ láàrin èèyàn àti ẹ̀mí pé èèyàn gbọ́dọ̀ sọ fún mi sí gbẹ̀rù kẹlẹ́ ọmọ ìjà kókó mọ́ padà kú fún fún èèyàn gbọ́dọ̀ gbé sínú torí bí bẹ́ẹ̀ kọ́ ọmọ òun kú.
Ṣé máa lọ ra búrẹ́dì fapá?
I love you. Ọlọ́run á bá mi mú ẹ lára dá. Báyìí kókó kọ́ ní òmò ẹni lọ. Àyè rere gbé ọ wá bí àyè lájọ padà sílé.
Ayé ẹ ti bàjẹ́. A sì ra ọjà ní ọ́, a sì fẹ́ obìnrin. Àtùpà pálọ̀. Tí n bá fi ọwọ́ àkèrè àbìtọ̀ yẹriyẹri, ní sísọ. Bí Béèyàn bá pàdé irú rẹ̀ tó ló ń pàdé obìnrin, sòbí àdóńtọ̀. Béèyàn gbèrú rẹ̀ sílé tó lò níyàwó nílé, ó ń tọ̀hún ti ṣòfò bí omi ẹ̀fọ́. Kí wọ́n parọ́ fún ọ. Alágbàákò ìyàwó ni wọn. Èèyàn gbọ́dọ̀ nírú rẹ̀ lé kó lóun ní fọkànbalẹ̀. Mo sáré kó o lè bá àbẹ̀gbẹ́ pé aṣọ ìnáwó tí ọ̀kan ọ̀tẹ̀ǹdà rẹ̀ máa tún rà fún ọ.
Tóní ọkọ mi gbìyànjú kò sáṣọ pátí ọ̀tí mi rà. Ṣé léèsì mo fẹ́ sọ ní sáǹkárá ní ṣé jàkadì ní sọ́ọ̀pẹ̀pà ni? Láàrin àwọn ọ̀rẹ́ mi kò dàbí pé ìṣiṣẹ́ akẹ́ni ṣe ló ṣe mo sì mọ́ lóore.
Wọ́n máa ń pòwe kan pé àkókò tí jẹ́kọ̀ ọlọ́mọ, ìwọ̀nba tí ó fi nájú tí ẹ gbádùn ara rẹ̀ láyé ní ti ń jẹun. Sórí àyíwà padà sí dáadáa rẹ̀ àti gbogbo ìnáwó tí ò kàn lọ́wọ́ kàn lẹ́sẹ̀ àtàwọn ayé tí ò mọ́pọlọ dání tó ti fi gbésí ayé owó tí mo ṣiṣẹ́ rẹ̀ jẹ àjẹmọ́ rẹ̀ nu nínú ayé mi, torí kò sẹ́ni tó bá bá mi sọ èmi gbà ó. Ìwọ ó lé mi sáré ayé, ó tì mí gọ̀ọ̀gọ̀, kódà mo tún tójú bọbi tí ò yẹ kí n wò. Mo fẹ́ kẹ́ ṣe àwúre fún mi ni láàrin àwọn akẹgbẹ́ mi tá a jọ ń ṣiṣẹ́ níbì kan náà. Bàbá tó bá ń pa igba obì fóòsà ọ̀tọ̀ níbi wọ́n máa ń yọ òfò á sí. Mo fẹ́ kán máa ka tèmi sọ́tọ̀, mo fẹ́ kán sọ mí di láńlọ́ọ̀dù nọ́mbà wà, mo fẹ́ máa jẹ́nu ṣọ́ọ̀bù wa. Ó ti yẹ yín báwọn. Èèyàn sálàtàkẹ́, èèyàn rẹ́mà, ká máa yọ pé wọ́n kó gold teeth sí ẹ̀yìn tó fi yàtọ̀ sí wa, wọ́n sá lórí méjì. Mo fẹ́ kí wọ́n máa ti ń kí àwọn olówó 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 báyìí tó máa fi ka top five báyìí, orúkọ mi kan ti kọ́kọ́ dárúkọ mi ná, kí kọ́kọ́ máa jẹ̀yìn lọ́nà.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ máa ta wìtìwìtì torí mo mọ̀ pé ẹ̀ta ni mo ń kọ́kọ́ ta kọ́mọ ẹranko kankan tó ta lọ́jà.
Ó soríire ọmọ ọ̀dọ̀ àgbà, ó gbé ní tí mo mọ̀ ẹ́ jẹ dé. Iṣẹ́ kí ló ń ṣe?
Àyìn káwọ̀ sí la ti ń ṣiṣẹ́ apọ̀ tá a máa ń bá wọn yẹn fọ mọ́tò nù ṣọ́ọ̀bù wa, àmọ́ bàbá ṣe ṣiṣẹ́ sí láti gbowó sí iye ọkọ̀ tó bá fọ̀ òun náà fi fọ́n pàṣẹ pàṣẹ mi mo fẹ́ gbéra.
Onígbà àwúre èkó òsì, ó fẹ́ ṣe àwúre tó jẹ́, wọ́n sì ṣe àwúre tó gbóná fún ọ. Ṣédèmí yọ sórí àwúre tí wọ́n ṣe fún ọ, àjítúpajé ni wọ́n pè. Àjítúpajé òjì ní kùtùkùtù pẹ́ ní ọ̀rọ̀ ifá orí owó ni mo mú wa ń òbó ló sì ṣe pọ̀. Ayé bínú odídẹrẹ́ wọn kì í yẹ ẹ̀bẹ́po iyì lẹ́yẹ eré gbàbọ̀ bí ọ̀fà bàbá pé gba nígbó ọ̀kan ní ọ̀hà. Sórí ìgbà tí àwúre ń bá bẹ̀rẹ̀ ẹsẹ̀ pẹ̀lú rẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, ìwọ náà mọ̀ pé o ti wẹsẹ̀ ọ̀sẹ̀ ni o. Sórí tó bá ń fọ ọkọ̀ kékeré, ó máa fọ ní ńlá. Ìwọ nìkan wọ́n máa gbé fún o. Sọ́ǹgbọ́ ó fọ àwọn ọkọ̀ jágìhun wọ́n gbé fún ọ. Àjàgbé ejò ọkọ̀ tí wọ́n fi ń gbé epo ọ̀fọ̀ nígbà tó bá tó fọyún tí ọba tún tó sọmọ rélùwé èyí tí wọ́n gùn wọ́n gbé fún ọ tó fọ́.
Ẹ wò ká ní pé iṣẹ́ wọn wà jẹ́ débi gbogbo ọkọ̀ ńláńlá láwọn, kàkà kí n fọ lọ́rì àwọn ọkọ̀ tó ti pẹ́ nù textbook ńgbà primary school wa, àwọn adé agbo adé living Calabar, àwọn ọkọ̀ búkú búkú tó máa ń yà sínú àwọn ìwé nù. Ẹ jẹ́ lọ lè fọ pléènì, ẹ jẹ́ ń fọ bàálù.
Ó lè fọ bàálù.
Mo lè fọ bàálù.
Ibi tí ó ti wá ṣe pabambarì tí wọ́n gan òrírí láyé ni pé bàálù tí ń fò lókè wọ́n pẹ̀ pẹ̀ wá fọ.
I cannot wait, I can wash bàálù. Ọtẹ mi lọ́rùn bẹ́ẹ̀. Ṣé kí n fọkàn ó pẹ́ mi ju kí obìnrin ọmọ pè mí pé dàkún wá fọ̀ mí bí aṣọ ó gbé mi lọ.
Ẹ̀yin tó wá ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé ó tọ́jú owó wa o.
Iṣẹ́ ìfẹ́ ìyábọ̀rọ̀, iṣẹ́ ìfẹ́ ìyábọ̀rọ̀, èmi náà tẹ̀wọ́ ọ̀tẹ̀tẹ̀ ní mí, àdúrà tẹ́ kàn máa gbà ní pé owó tí ń fi tẹ̀wó fún yín kọ́lọ́ má jẹ́ kí wípé òmu máa tẹ̀wó fún yín.
Tẹ̀wó fún mi.
Bẹ́ẹ̀ni, àwọn owó tá à ń sọ̀rọ̀ nípa yìí, ẹ mọ̀ pé owó tó bá ti níye ńlá àbùkù kan.
Bẹ́ẹ̀ni.
Bí èlò lówó tá a bá ń sọ̀rọ̀ nípa yìí.
Ọ mọ ẹgbẹ̀rún gbẹgbẹ̀rún pọ́n wá, ìwọ náà sá mọ̀ pé owó tó tówó ni n ó bùṣẹ́ fún ọ lálẹ́.
Ẹ̀yìn èlò là ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Ẹ tọ́jú ẹgbẹ̀rún 10.
Ọ lọ fà á.
Ń sọ́pọ̀ ni. Ń bò lọ́lọ́.
Àní tí mò ń sọ fún yín ni pé owó ń dípù gan. Transaction tí ìjókòó.
Èmi ọ̀ma gbogbo ń tọ́ ń bá ń sọ sí pé wọ́n fẹ́ fi kún.
Ní tí mò ń gbìyànjú àti sọ ni pé owó ń ṣe pọ̀ jágbára mi lọ for now.
Èló nípa rẹ̀ lè kà?
Ẹ̀yìn mo lè tẹ́ 2 bay.
Èló níjẹba?
2,000.
Ẹgbẹ̀rún 2.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wá wúre rẹ lọ bù mí, wá wúre rẹ lọ bù mí. Mo lè ṣe láyé.
Ẹ̀yìn bàbá ṣé kí n fi 500 sí?
Wá wúre rẹ bù mí. Bí àbá ti pẹ́ ẹgbẹ̀rún 5 ní kankan tí wọ́n sì fún ọ.
Ọyẹ sí ń fọ́n bì.
Ǹdẹ́.
Èyí sì gbọ́dọ̀ máa ná iṣẹ́ tó bá sùn ọ́.
Àwọn tó bá gba 2007 máa appreciate you. Síbẹ̀ náà tó fi san fún mi rè. Tó bá ti á délẹ̀ tán, ọwọ́ àmọ́ tẹ́wọ́ pẹ́. Mo ṣe gbogbo eléyìí fún ọ, bóyá òyì wà padà tí n bá ń rówó mú wálé, ẹnu ọ̀ka ọ̀. Obìnrin tó ẹnu ọ̀ka sásọ ọ̀ka báyìí. Ó ti sídi ara rẹ̀ hàn gbogbo aráyé. Mo rí àjò rẹ̀ pọ̀ tó rákèrè gbé ara ti júwe ibi wọn ò tó kún bọ̀ lọ́rùn fún un.
Ìfẹ́, ìfẹ́ jọ Àkànní ló fúnrẹ́ láti inú mi jọ ṣàánú mi. Ogun ni ó yẹ kó mọ̀ pé ogun ní ìsinmi mú èpè ìsinìjà. Ogun times èpè is equal to miserable s times three raised to power 1 million.
Sọ wá rí miserable lifestyle tó choose òun náà ní fi advice ẹ̀kọ́ walk away inú ayé rẹ̀. Torófò ti sí ọ. Ní tí ó dèmí rẹ pọ̀ ò lè ṣẹlẹ̀ mọ́ láì sábàdà.
Ọkọ̀ mọ́jà wà pọ̀ ìfẹ́.
Wèrè ìfẹ́ Àkànní I love you mẹ́ta tó ọmọ ń sọ yìí.
Àkànní
Ọlọ́run wọlá pé mẹ́tẹ̀ẹ̀ta tó ọmọ ń sọ orí ahọ́n ni ayé rẹ̀ ó sì ta bó ṣe báyé mi jẹ́.
orí akọ yìí mo fi sọ ọ́.
Sórí tí n bá yọ pure water tó ń fà sí mi lá tí mo bá fọ́ ọmọ lórí ọmọ ohun tó fi jáde láyé ni. Ó yá kóráńgò rẹ̀ kọ́ mọ́ lọ fi kú tó yáwọ́ pa mí.
Ìfẹ́, ìfẹ́, fẹ́mi bí ojú tí ń fẹ́ nú, fẹ́mi bí irun tí ń forí, fẹ́mi bí eyín tí ń fẹ́nu Àkànní, fẹ́mi tẹ̀mí tẹ̀mí ìfẹ́, fẹ́mi tọkàntọkàn, fẹ́mi.
Ń yọ pure water òkè.
Inú ọ̀fọ̀ ni mo wà ìtorí ọ̀fọ̀ ni mo bá dé.
Ọ̀fọ̀ ta ló kú?
Béèyàn bá tiẹ̀ kú, ṣe bí ìbásàn.
Kí wọ́n á lọ.
About to die ní báyìí. Ibi àti ń jẹun fẹ́ kú. Ibi àti ń rówó náà ó fẹ́ kú.
Ọlọ́run ní jẹ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́, kò ní ṣàìsàn débi pé yóò kú. Ẹ mọ̀ pa lówe lówe, kí ló ṣẹlẹ̀?
Ṣó fẹ́ gbọ́? Bí ò bá ní ṣàìsàn tí ó dé tá àdẹ̀fẹ́ kó kú. Àfi ká túnra mú. Wọ́n ní àràbà túnra mú, odò ń gbárèrè lọ. Odò ti fẹ́ gbé àrèrè wa lọ báyìí tá a bá túnra mú.
Lọ́nà wo?
Ọmọ tó jẹ́ kí ajé wa. Ṣé o mọ̀ pé àwọn tí ń bá mi fọ mọ́tò pọ̀?
Bẹ́ẹ̀
Àmọ́ ọmọ kan ṣoṣo bíi 25 ọmọ tí wọ́n ń pè lápá òun.
ìyẹn máa ń sọ fún mi pọ́mọ ní
Apá ti fẹ́ gbéjọba lẹ̀. Wèrè wà lọ́sibítù báyìí, ó wà ní ìdùbúlẹ̀ àìsàn. Bá kú báyè ní apá wà báyìí.
ẹ kí wàá ní kókó àìsàn tí wọ́n ní í ṣe?
Wọ́n kàn sọ fún wa wípé wáyà rẹ̀ náà ni.
Ọkàn rẹ̀ lásán.
Wọ́n ló rẹ̀, wọ́n ní kìnìún kan sàsọ lóyìnbó bá kan. Wọ́n lè ti bẹ̀rẹ̀ sí fún, ó ti ń gbomi, ó ti ń gba abẹ́rẹ́, ó ti ń gba gbogbo ẹ̀.
Ọlọ́run ó fún lálàáfíà.
Tó fẹ́ gbọ́? Apá ò gbọ́dọ̀ kú. Ó mà ṣe o. Apá ò gbọ́dọ̀ kú. Bí nǹkan burúkú bá lè ṣẹlẹ̀, wàhálà ti dé. Ṣùgbọ́n nísìnyí, èmi gan wà lórí àdúrà pọ́nà wọn ò ní jẹ́ kápá kú.
Ọlọ́run ní jẹ́
Nítorí wípé ọmọ yẹn represent èèyàn bíi 20 nínú ọgbà tí mo ti ń fọ mọ́tò. Bẹ́ẹ̀ ni kì í rojú, kì í bínú, kí kò sí ń ṣèmẹ́lẹ́ nǹkan yìí sú, kí ọkọ̀ pé igba nínú ọgbà ọ̀dọ̀ mi, àpá ò fọ̀ tán. Àwọn tó kù bá bá ńlá ọ̀lẹ wèrè olórí burúkú ni wọ́n.
Ọlọ́run ó fún lálàáfíà.
Àfi k'Ọlọ́run yà fún un. Torí kí wàhálà máa dé ni mo ṣe tètè wá bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Wàhálà bò tún ni.
Ó ṣe. Lọ́wọ́ tá a wà ìtọ́mọ yóò ní máa ṣe déédéé níbi iṣẹ́ láti máa bá wa fọ mọ́tò. Ó máa affect owó oúnjẹ ńlé o. Ó máa affect owó oúnjẹ ńlé. Ṣùgbọ́n kò lé ìgbà lónígbà ń lò. Àájọmọ̀ wípé àsìkò tó dé yìí, ọmọ tí ń bá wa fọ mọ́tò tá a fi ń rówó, ó wà ó dùbúlẹ̀ àìsàn. Ohun tá a bá rí láàmú jẹ, a rọra máa manage. Mo gbọ́dọ̀ gbẹ́ ṣe discussion kó tó di pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó ṣẹlẹ̀. Ṣó yẹ kò jù bẹ́ẹ̀ lọ.
A mọ̀ mánéjì inú ilé.
Bẹ́ẹ̀ ni inflation ló fẹ́ dé yìí, very brief time, kò ní pẹ́ clear.
Kẹ́ni ẹ̀yin náà gbọ́ bẹ́ẹ̀ ṣe ronú. A mọ̀ pẹ́ oúnjẹ jẹ.
Mo ronú bíi láǹgbà tó ń dinú délẹ̀,
Ibi tẹ́ ẹ bá wù yín lẹ lè darí ẹ̀ sí. Ẹ dákun, sí apá nìkan ní ṣiṣẹ́ fún yín ṣọ́ọ̀bù ni?
òun ló wà active jù.
Ẹ àwọn yòókù náà gbà wọn bá rí i pé òsì ń bẹ̀ mọ́, àwọn náà ó múra ṣiṣẹ́ ni. Ibi ẹ̀ ń bọ̀rọ̀ lọ ti yé mi. Ṣé ẹ rẹ́yìn ọkùnrin tẹ́ ẹ bá ti fẹ́ bẹ̀rẹ̀ owó nàbí ṣíṣe, Tẹ́ ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ àgbèrè bẹ́ẹ̀ sì mọ́ sọ ní torí àwọn olórí ibú kan, obìnrin wèrè kan ní tọ́jẹ́ wípé wọn ò rí ilé ọkọ wọn fìdílé, tọ́jẹ́ pọ́kọ́lọ́kọ ni ńgbà wọ́n sì ti mọ̀ wípé ẹ̀ ń rówó dáadáa níbi tẹ́ wà, ẹ wá fẹ́ mọ kówó fún ẹ wá ní yọ̀pánu lé la.
Mo gbé.
Àtẹ̀yìn àtàwọn tó ń bá yín rò ẹ níjọ sóríire.
Ah, mo ni mo já sí.
Ẹ gbà mí.
Mo máa ṣèrìn nírọ̀lẹ́ yìí.
Ah, oúnjẹ ó dínkù nulẹ̀ dínkù bo ẹnu títí ń jẹran.
Dọ́nà kí ló fẹ́ pè?
Èpè kọ́.
Kí ni mo gbé kí ló jù? Mo ń sọ sí present situation fún ẹ pé inflation period la wà for little time. Ó bẹ̀rẹ̀ sí sọ, ó bẹ̀rẹ̀ sí gbé mi ṣépè.
Ìgbésẹ̀ yìí mò ń gbèsè pè ní mo lẹ́ni tó fẹ́ kọ́ yín lówó àgbèrè ṣíṣe tẹ́ fẹ́ ra wọlé, àwọn tó fẹ́ kọ́ yín ni mò ń gbèsè pè. Mo ló fòun ó ṣe, mo tuntun sọ.
Ẹ bọ̀ kó bí o ṣe gbé àgbẹ̀ sọ̀rọ̀ àgbèrè ni mò ń bẹ́ẹ̀ sọ. Kí la gbé kí lójú? Mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ inflation, mo dẹ̀ ń sọ pé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí o, a máa yọ subsidy nínú ilé yìí fúngbà díẹ̀ lórí ọ̀rọ̀ olówó oúnjẹ.
Ẹ ní sí káwọ̀ ṣàbí.
A máa ṣí káwọ̀
akọ. Àwọn ọmọ òsín bẹ́ẹ̀ tí ó ṣiṣẹ́.
A máa yọ subsidy ní so a máa reduce owó tá a jọ ń ná.
Àwàdà àwàdà kí mo lẹ́ ń ṣe, àwàdà ńlá lẹ́ ń ṣe. Ǹ tí ẹ̀ mọ́ tẹ̀ ń fi mí pè oúnjẹ ó dínkù nulẹ̀, àbó ti dínkù ni.
Ṣé wàá fẹ́ gbọ́? Èmi náà ò fẹ́ kó oúnjẹ dínkù, ṣùgbọ́n one condition.
Condition wo?
Wàá wá sí ibi tá a ti ń fọ mọ́tò, wàá máa play role apá, máa fún ẹ dọ́sítà bíi mẹ́wàá àfi fọ́ gidi. Ọlọ́run wàá dé witness.
Ọlọ́run ní jẹ́ ń bọ́rọ̀ tèmi débẹ̀
hàn. So àwọn tó ń fọ yẹn wèrè ni wọ́n.
Rárá, ṣe bí sí owó tí wọ́n ń ṣe.
Bàtà wa ló wà lọ́sípítù kíló tó fi ń gbé mi gbàbò mí.
Rárá, ẹ wò ẹ̀yin ló ti ẹ̀ yé, àmọ́ tèmi ni wípé oúnjẹ inú ilé kò gbọdọ̀ dínkù.
Ok, èmi ò mọ̀ tẹ́lẹ̀ ń bá má ti sọ̀rọ̀. Tó bá gbé mo mọ̀ pé o ti sick kí n tó wọlé ni, kí ló dé tí mo fẹ́ sọ nǹkan kan? Ó dà pé àárẹ̀ ń yọ ẹ lẹ́nu, ó ti sick.
Èmi sick. Ẹ tẹ́ ẹ rí ẹ wí, tèmi sáà ní pé ẹ má kówó kan lọ ta, owó tá à nà nulẹ̀ bá a ṣe ná bá a ṣe jẹ́ náà lámọ̀ jẹ́.
Ẹ mo ti gbọ́. Ìjọ mú kíní kan ṣe bu mi lójú o. Mo láwọn tó ń wáṣẹ́ kan wọlé, ẹ̀yin méjì jọ wọlé. Ṣẹjọ wá láti ibì kan náà ni?
Rárá sá, mi mọ̀ rí o.
Ẹ kàn jọ wáṣẹ́ wá bí ni?
Bẹ́ẹ̀ ni sá. Bẹ́ẹ̀ ni sá. Ìta láti pàdé.
Ok, anyway, kò sí wàhálà. Nǹkan tí fẹ́ bá ọ̀tún sọ náà ni màá bá òsì sọ. Náà kan tó jẹ́ pé wíwáṣẹ́ wá náà ló gbé yín débí. So nǹkan kan náà tí bá ti sọ, mo ti bẹ́ẹ̀ méjèèjì sọ náà nìyẹn. Ẹ mọ̀ra rí o, ẹ mọ̀ra rí. Wọ́n ní màá bẹ̀rẹ̀ látòrí ẹ̀. Ǹjọ́ máa lè ṣiṣẹ́ fífọ mọ́tò àbó iṣẹ́ òun lọ́rọ̀ pé tán sọ fún yín pé ẹ bọ́ àṣẹ mi car wash níbí àti bá máa fọ mọ́tò ni. Bí wọ́n ṣe wá rí yìí ní orúkọ máa lè ṣe iṣẹ́ ká fọ mọ́tò.
Ah, yes sir, mo lè ṣe o, irú nǹkan mo good nínú ká fọ mọ́tò dáadáa sir. Ní family wa ọlọ́kan fún wa ní Ọlọ́run jogún àwọ̀ fún wa ní sir. Kì í ṣe pé bí a lówó lọ́wọ́, so hustler ni mi sir.
Bọ̀tá ni ẹ̀ ní àbí pákí?
Ah, pákí tó dàbí bọ̀tá.
Pákí ni ẹ̀. Ó kọjọ bọ̀tá ń ta ni pákí gangan ni ẹ̀ jí inú ẹ̀. Fífọ mọ́tò ni ọ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Báwo ni?
Mo mú wọn ok, iṣẹ́ tí mo ṣe tẹ́lẹ̀ náà nìyẹn sir.
O ti fọ mọ́tò rí?
Ẹ sà, bẹ́ẹ̀ ṣe rí mi sà, mo ń fọ mọ́tò gan. Ibi tí mo ti ṣiṣẹ́ tẹ́lẹ̀, mo máa ń fọ mọ́tò bíi 12 sà.
Èdè?
Bẹ́ẹ̀ ni sà.
Gbà, irú ẹ̀ gangan ni mò ń wá. Kí ló wá dé tó bá wọn fọ mọ́tò bí tó ti fọ mọ́tò tẹ́lẹ̀?
Ẹ ibẹ̀ yẹn wọ́n ti ta ibẹ̀ yẹn ni sà. Torí ẹ̀gbẹ́ títì láti manage ẹni tó níbẹ̀ ẹ̀gbẹ́ títì.
Wọ́n ti ta ilẹ̀ ibẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, even gan a ní machine, ẹ rí gbogbo igi ẹ̀mí tó yọ yìí, torí pé a máa lọ pọn omi kànga tí a máa fi fọ mọ́tò yìí. So lẹ́yìn kí gbogbo mọ́tò yìí jáde. Sà, ibi tí ọ̀gá tí mo bá ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, ibi tó like mi dé, àti ibi 3 months ago tán ti ta ibẹ̀, ó ṣà ní kí n ní sùúrù pé kí n má worry pé bí a òun máa rí bómi rà pé kí n máa bọ̀ padà ká ní máa jọ ṣiṣẹ́. Àmọ́ nígbà tí mo ti dúró tó ti lọ oṣù kìíní oṣù kejì, ebi dẹ̀ ń pa mí, àárín kankan owó ò wọlé, mo fi ní kí n wá síbi sà.
Okay.
Kí wọ́n bá ń ṣiṣẹ́ sà.
Mo like gbogbo àlàyé ẹ̀. Fear mi ni pé irú ìwọ tí wọ́n ta ilẹ̀ mọ́ lórí ibi tẹ́ ti ń fọ mọ́tò, ṣé spirit ẹ̀yin ò ní affect àwa ń bí débi tó máa tún ta ibi báyìí máa wà náà lórí tó bá wá bí?
Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ sà, mi ní bad spirit sà. And meanwhile ibẹ̀ yẹn èmi kọ́ mo ní, mo kàn máa ń ṣiṣẹ́ ń bẹ̀ ni.
O ní bad spirit.
Bẹ́ẹ̀ ni sà.
Kò sí wàhálà.
Consider it done. Ìwọ.
Yes, sir.
Gbogbo ohun tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ ni mo ti gbóhùn náà sọ yẹn. À ń fọ mọ́tò ń bí ni. Ṣé o lè ṣe é?
Ah, ẹ sà, ibi tí mo ti wá, Okoli ló ń pè mí.
Okoli.
Bẹ́ẹ̀ sà, Okoli. Mo gbó sínú gan. Mo mọ iṣẹ́ ṣe iṣẹ́ rí níbí yìí. Mo lè fọ mọ́tò 40 per day. Tí ò ní sí nǹkan tó máa ṣe mí, tí ò ní sí nǹkan tó máa ṣẹlẹ̀. Mo mọ iṣẹ́ yẹn, mo mọ iṣẹ́ ṣe dáadáa dáadáa dáadáa. Mo ní agbára láti fi ṣiṣẹ́.
O gbó sínú gan.
Gan. Ojú mi ló gbó.
Ok. O lọ strong dáadáa.
Gan ni sà.
Ó yá tán kí n rí ẹ.
Ah.
Okoli ni ẹ ló sọ.
Yes sir.
O gbó sínú.
Bẹ́ẹ̀ sà.
Ṣé o ti wọ 60 years of age báyìí?
Ah, irọ́ sà. Ṣé bí mo rí, ojú mi ló gbó, ara mi ò gbó rárá.
Ok. O kò gbó sínú ni.
Mo kàn gbó sínú ní iṣẹ́ dẹ̀.
Because mi ní fẹ́ kó bẹ̀rẹ̀ sí fọ mọ́tò kó lọ kúkú òjijì o.
Ah, rárá sà, kò lè jọ́.
Ọ̀dà, mo ti gbà yín.
Ẹ ṣé sà.
Dọ́stà wa ń tà. Ẹ ṣe máa pọn mi. Bí ẹ ṣe máa operate machine wa, máa ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Ẹ consider pé ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ń bí.
Ẹ ṣé sà.
Ẹ ṣé gan sà.
Mi ò fọ́lẹ̀, mi ò falákọ̀, ọlọ́wà tó ti wà. Ìjọba ó jẹ́ bó ṣe jẹ́ nìyẹn. Kò yẹ kí n gba òṣìṣẹ́ kankan lásìkò yìí. Ṣùgbọ́n torí bọ́ọ̀yà apá tó ń bá mi fọ mọ́tò ń bí, a ò rí kó wá. Ó ní mo ṣe pé iṣẹ́ gbọ́dọ̀ continue la ṣe kọ vacancy tá a kọ. Ẹ dẹ̀ ti débí nìyẹn, ọ̀n jí mi lówó o. Ọmọlé ológun ni mí o. Bẹ́ẹ̀ ọ̀n jí mi lówó, mi ò ní time láti lọ lu ọlọ́pàá o. Ogun ni sẹ́ńdà mi o, tòun máa kú dànù ni o.
Kò sí wàhálà bí ó ṣe sà.
Lọ́rọ̀ ajẹ́ kí wàhálà wà.
Mo dẹ̀ fi dá yín lójú sà pé iṣẹ́ tí apá yẹn ò ṣe fún yín sà, màá ṣe double ẹ̀ fún yín sà.
Oṣù.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n tó tẹ̀ ti sọ pé máa fọ mọ́tò 12, mo ti rí pé iṣẹ́ wà lára ẹ̀ gidi. Sí wàhálà lọ́wọ́ fi ṣe. Dọ́sítà wà ń bẹ̀, ẹ lọ bẹ̀rẹ̀ iṣẹ́, máa fi gbogbo nǹkan wọn.
Ẹ ṣe sà.
Ok. Ẹ tètè o.
Ah. Òkìlì. Òkìlì. Má jẹ́ ntàn iṣẹ́ ilé. Ṣòrí mọ́tò méjì tí mo fọ̀, ó dára pé gbogbo ọkàn mi àti kídìní mi wọ́n ti ń bára wọn jà ni.
Ah, ẹ máa rí iṣẹ́ Ọlọ́run. Nísìnyí náà, ṣebí wọ́n ló ń sọ fọ́gà pé o lè fọ mọ́tò 12, o lé egun, o ní gbogbo ẹ̀. Ṣebí òun náà nìyí tó ń pẹnu kiri.
Jọ yẹ kí n bí ẹ́ ń béèrè kan, ṣé o ti dé American Embassy rí?
Èmi ò dé bẹ́ẹ̀ rí.
Àwọn ọmọ Nàìjíríà tó máa ti lọ́dọ̀ consular, wọ́n máa ń sọ fún consular ni pé àwọn kan fẹ́ lọ fún visiting, tó máa débẹ̀ wọ́n máa lọ tẹ́ pa. Tí mi bá purọ́ bá yẹn, bá lọ̀gá yìí fẹ́ gbà mí pé mo mọ mọ́tò fọ̀. Problem tí mo ní ni pé anywhere tí máa dé, wọ́n máa rò pé fine boy ní ọ̀bọ̀ ò ní ṣòro, àwọ̀ ẹ̀dá, wọn kì í fún mi níṣẹ́, olóyè kí n purọ́. Mi dẹ̀ rí pé nǹkan tó mi ò rí bá nǹkan tó bá dùn wà ń bẹ̀ kí n purọ́ gbaṣẹ́.
Wọ́n sọ bí ìyá arọ́ tó pa olóúnjẹ bóyá sọ pé o fún àyìn bóyá máníjà wọn bá fi ẹ jẹ bọ́ nísìnyí o lè ń fọ mọ́tò tó ń ṣe kùlà kùlà gbogbo ẹ̀dọ́ ẹ gbogbo kinní tó ló ń jànú ẹ ṣe ó ṣe bẹ̀rẹ̀.
Ọ̀gbẹ́ni yóò kàn ń ṣe tí máa pa ni màá kó lọ lé.
Ìyẹn ọ̀pẹ náà tó sọ.
Mo fẹ́ wò dáadáa lọ bóyá mi ò mọ tí mò ń ṣe. Ṣé ẹ bẹ̀rẹ̀ ní àbẹ́jókòó? Akílọ̀sẹ̀lẹ̀ ẹ̀fọ́ mọ́tò mọ́ ni.
Ẹ̀rí eré ta ti fọ̀ sílẹ̀, mo yẹ wáyé, mo ti fọ odidi mọ́tò méjì, mo ti fọ̀ lé ní jíìpù àti káà kan.
Ló ti fọ̀.
Mo ti fọ̀.
Ìwọ ńkọ́?
Mẹ́rin.
Mọ́tò
mo ti fọ̀ lé ní. Bẹ́ẹ̀ ti rẹ̀ mí.
Ó ló ti fọ̀. Ẹ dẹ́kun jọ nítorí Ọlọ́run. Nígbà tẹ́ ẹ bá yọ owó oúnjẹ, tẹ́ ẹ yọ owó drinks, tẹ́ ẹ yọ owó gbẹ, bóyá lẹ ṣe fẹ́ mówó délé.
Kí ló?
Àbọ̀ mọ̀ pé bí kò ṣe ò jẹ́ ni.
Iye ò kan wọ́n náà, nǹkan tágbára mi ká ni mo ti fọ̀ yẹn.
Hey, are you okay? See the way you are talking to your senior. Your child is still there. Kí ló ṣe? Wọ́n bí ẹyọ ọmọ tẹ́ bá ti lọ ṣe yahoo tẹ́ píkì yìí. Tẹ́ wá ń wáṣẹ́ kiri street. Tẹ́ wá máa sọ̀rọ̀ sọ́kẹ́ ẹni ọ̀. Má ṣe yẹn máa ń bí o. Èmi á na orí ẹ̀ fọ́. Bóyá for response. You don't do that here.
Kí ló ṣe?
I will train you.
Kí ló ṣe? Ṣé màmá síyàn ní street, màmá máa síyàn káwọn
Ọ̀gá alájẹ́.
Yóò nà ló sàn. So nígbà tó o ti dé, nígbà tó kọ́kọ́ dé tí mo ti wo súra rẹ, mo ti wò pé Ọlọ́run má jẹ́ pé gbogbo ṣe wá náà ló ṣe lọ. So ọ̀rẹ́ mi tó ń wò yìí, ìgbà míì mo máa fọ mọ́tò 20, tí sábà yá dáadáa mo máa fọ 40 car.
Ó lè jẹ́ ẹni breadwinner, kò sẹ́ni bọ̀ tó ń béèrè owó lọ́wọ́ mi lé. Nǹkan tí máa ṣe owó oúnjẹ mò ń wá owó oúnjẹ èdè. Kí ló dé tí máa fọ mọ́tò méjì? Ṣebí nǹkan tí máa fọ ni màá gbà? Ṣé ẹni commission lórí owó mi ni?
Nígbà tó o sì dọ́dọ̀ ọ̀gá, n tó sọ ni pé ó ní kò sí n tó lè fọ. Ó lóò lè fọ ilé agbájú, ó lóò lè fọ mọ́tò, ó lè fọ anything.
A jẹ́ pé ọ̀gá gan láṣìírí nìyẹn. Ṣé interview ta ṣe mẹ́ wọ́n wá play fẹ́ yín ta ni?
Ẹ kò sí báwo ṣe ní mọ̀ tó ráwọ̀ ẹ̀mí ọ̀gá ló ń wò yìí.
Òmẹ́ni.
Àwọn ẹ̀mí ọ̀gá ló ń wò yìí. Àti wọ́n sọ́dúngbà tó ti dé tí wọ́n ti sọ ní báyìí gbóǹkan. Bí àgbò tí ń sáré, mo ti mọ̀ pé problem ló.
Èwo orí bí orí àgbọn.
Ojú ẹ lórí inú ẹni òsì bí ọmọ tó ń gún lábẹ́rẹ́. Ẹ dákun ẹ jọ̀ọ́, kó tó di pé màá wọnú ẹ̀yin méjèèjì lọ tán pátápátá.
Ẹ jọ, ta ni Yangido, ta ni Portable náà yín méjèèjì?
Eléyìí ni ọ̀yọ́.
No, òun ló jọ méjèèjì. Irú èmi sọ kò sílẹ̀ tí mo jọ méjèèjì because àwọn people tẹ̀ ń sọ yẹn, tálákà ni wọ́n, and ìdílé olówó mo ti wá. Nǹkan kọ̀ ṣe fẹ́rẹ́ fún family mi ni mo fi pé mi kàn ní máa jókòó sílé kébi máa pa mí pé kí n jáde àsọmọkùnrin.
Ìwọ lanu paga, ó sọ pé Portable, the most richest musician ní Nàìjíríà, ni wọ́n pè ní tálákà.
Lọ́dọ̀ tí ló fi jẹ́
Ọmọ tí ń fọ́n dọ́là, ibi tọ́lá ń gbà fún débẹ̀ ń fọ́n dọ́là lọ́wọ́ yìí ni.
YK.
Role model tí nìyẹn, àwa mọ role model tiwa.
Ìbọn dúró náà o.
Kí ló ṣẹlẹ̀? Ah, aláyé, kí ló dé tẹ̀ ń súnmọ́ mi? Bí ó ń ṣọkùnrin o, ṣé gèní ni?
Ṣé ìwọ farabalẹ̀, ṣé èsì pé o ti ń fọtí rọ̀nù mọ́tò fífọ̀?
Ṣojú lásán màá fi fọ mọ́tò tẹ́lẹ̀ ni.
Ìwọ náà ó ti mú tó mélòó bó ṣe wà yìí?
Three sachet mo mú.
Èló náà ń tẹyọ kan?
Kí ni ti yín?
Bó ló ṣe fẹ́ mówó délé?
Kí ni ti yín? Ṣé mi ń dájọ́? Ṣé mo sọ pé mo ń dájọ́ ni?
Wo wọ́n máa rojọ́ ìwọ tiẹ̀. Díẹ̀ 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 sọyí ẹ mọ́tò wà lẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́ lọ́mú tààrin ìtọ́ gbọ́ lórí òpè ni mo máa sọ̀rọ̀.
Ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni wá, ọ̀gbẹ́ni wá, ọ̀gbẹ́ni, kí ló ṣe? Kí ló ṣe? Wo wo máa ọ̀gá orí burúkú, mo gba fọ́ọ̀mù lọ́wọ́ ẹ̀ ni.
Ọbẹ̀ náà
Kí ló ṣe yẹ?
Fọgbàdì sílẹ̀kùn àfẹ́dọ́ bá mú kọ́kọ́rọ́ lọ́wọ́. Bó o bá
Ọ̀gbẹ́ni, súnmọ́, súnmọ́, kí ló tó sásẹ́yìn? Súnmọ́ ìjọ kò lè nà ẹ́, súnmọ́ kò lè nà ẹ́, súnmọ́, súnmọ́.
Ó ní kò súnmọ́ mi àbí?
Súnmọ́.
Ó ní kò súnmọ́ mi àbí? Ìyá ẹ̀ máa fọ́ ẹ́ tù.
Olórí burúkú kò lè jà, olórí burúkú kò lè jà.
Ọjọ́ ikú lọ́jọ́ ìsinmi. Ọjọ́ ikú lọ́jọ́ ìsinmi.
Apá Ṣé o rí ayé ara ẹ̀ báyìí?
Torí ọwọ́ epo
Nígbà tí mò ń bẹ ẹ sọ́ngbà yẹn, ò gbọ́ sí mi lẹ́nu. Ó fẹ́ pa ara ẹ nítorí obìnrin. Obìnrin tó fẹ́ títorí ẹ̀ pa ara ẹ̀ báyìí, òun ló ti fi ẹ́ lẹ̀ tó ti sá lọ yẹn. Ṣó wá tán àbí òtán? Mo sọ fún ẹ, múná ọmọ yìí ò ń ṣe ọmọ gidi. Ò gbọ́ sí mi lẹ́nu. Ọ̀tọ̀ ni kí wọ́n bí ọmọ kán bá a sọ̀rọ̀ kò gbọ́. Ọ̀tọ̀ ni kí wọ́n tún bí ọmọ kán bá a sọ̀rọ̀ kó tún wá gbé ara ẹ̀ jókòó yí pé òun tún fẹ́ jẹ́ ọmọ tó máa gbọ́n tó ní ẹ̀kọ́. Kò sí àǹfààní, kò sí nǹkan kan lára ọmọ yẹn. Mo dẹ̀ sọ fún ẹ ńgbà yẹn, mo ní ọkùnrin àti obìnrin tó bá ti ń fẹ́ra wọn, tó bá sọ pé ẹ àwọn á máa ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ká máa wò ó bóyá ó máa change, nǹkan ẹ̀mí ló máa tẹ̀yìn ẹ̀ jáde. Ṣé ńgbà tó wá wọlé ṣé ó change? Ṣé ó change? Ṣé o rí nǹkan tó wá tẹ̀yìn ẹ̀ jáde báyìí? Ṣé o rí nǹkan tó tẹ̀yìn ẹ̀ jáde? Àbó òrì òun ló ti fi ẹ̀lẹ̀ tó ti lọ yẹn. Ó yá, ṣótán, ó wá kú ẹ pẹ̀lú wa ẹ̀ báyìí. Bọ́mọ mi sọ̀rọ̀ kó gbọ́, kò sí nǹkan tó dùn tán.
Nínú káfọ́ mọ́tò tó mọ́ lóló. Ọ̀kan ṣoṣo àràbà ríbi rábátá. Apá.